Mo dẹ̀ wò pé, ah, MFM tí n bá wọlé sọ́dọ̀ MFM, ìzíra kó block mi, kó ní kí n má dọ́dọ̀ òun mọ́, àbí kó má gbé mi sókè. Yìí tó bá ṣe ń bẹ̀, màá dẹ̀ máa padà bọ̀ nílé, àbí bẹ́ẹ̀ kọ́, màá dẹ̀ máa padà bọ̀ nílé lórí platform mi padà. Mo dẹ̀ wọlé síbẹ̀, bàbá mi, ẹ má bínú. Àbí ṣé first ìjà tí máa kọ́kọ́ parí nìyẹn tí Mr. Muiwa àti Yomi, èmi ni mo parí ẹ̀. Tí Ayat àti Bíntí, mo parí ẹ̀. Bíntí ló kọ̀ tí ò jèbù rẹ̀ torí iṣẹ́ tó wà nínú yẹn tí yẹn fẹ́ ṣe ni, àbí bẹ́ẹ̀ kọ́? So mo dẹ̀ parí ìjà nìyẹn. Tí ò tẹ àwọn tí ń bàbá kan tó yẹ kán ní, "Ah, Kàrímọ́ parí ìjà pẹ̀lú Áfíríkà ẹ̀, pẹ̀lú King White, ó bá wọn parí ìjà." Àwọn yẹn kò tiẹ̀ sí ní onímílìkì ò sí ní alágolo tí yín ló ń ṣi èrè. Ẹ̀yin fìjàbí, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin apọkọjáyé wẹ́wẹ́ wọ̀nyí, ẹ bọ́ síbí àtọ̀gá yín. Èmi ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín o, kí lẹ̀ ń sá fún? Àpọ̀kọjáyé, kí ló ń bà yín lẹ́rù kẹwí? Ẹ̀rí kò sí fún ọkàn yín, ẹ̀rù kò sí fún ọkàn yín, torí alágbọ̀n ń bẹ láàyè, ẹ̀rù kò sí fún ọkọ yín. Gbogbo àṣànà, kí ló ń bà yín lẹ́rù kẹwí? Ẹ̀rù kò sí fún ọkàn yín, ẹ̀rù kò sí fún ọkàn yín, torí kirikiri ń bẹ láàyè, ẹ̀rù kò sí fún ọkàn yín. Àtiwọ́ àti Kofi kò ní dáa fún yín papọ̀. Dọ́tìmá ogun ló máa pa yín. Ta ló ń jẹ́ Kofi? Òkú àbáláyé mi ì tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Ẹ̀rín mi dà. Ṣorúkọ náà nu, ṣorúkọ náà nu, olórí burúkú nìyí. To think that I'm calling Yomi out, that Yomi is a scammer. You all think so. You all think I was fighting for Ashana for the past week. Thank you, block one, blocking mode activated. For the past week now, tí mo ti ń sọ pé ó lè ní Yomi, ó lè ní Yomi, tí mo ní pé kí Àṣànà má lọ sí, kó má lọ síbì kankan. So you felt I was siding Àṣànà. Báwo lẹ ṣe máa ń rorí báyìí náà? Anyways, bẹ́ẹ̀ ṣe mọ̀ mí yẹn ló ṣe dáa. Kò dá tẹ́ ẹ bá mọ̀ mí náà. The kind of person tèmi jẹ́.
Mommy, I want yogurt.
I have to get yogurt. I don't have yogurt now.
But I want it.
But I don't have it. I have to get it from the store.
But I want it.
So what should I do?
I want to eat it.
I'll get it when we go pick Jordan, we'll get yogurt, okay?
But I want it.
I don't have it in the house.
But I want it.
Don't get in trouble. When we go and get Jordan, we go to the store, we get something from the store, okay? What else do you want? Do you want something else aside yogurt? What else do you want? Ẹnu ò gbéjà Àbíkẹ́. What else do you want?
I want to see yogurt in the fridge.
You want what?
I want yogurt in the fridge.
Yogurt. There's no yogurt. We're gonna go to the store to get yogurt with Jordan. What else do you want?
I
Hmm? What else do you want?
Mommy, I want
Hmm? Hmm?
the big
Jordan did what?
Mom, don't give them my life. Because it's going with the smaller.
Okay, I'll not give you. What else do you want?
I choose.
Hmm?
But I choose.
But what? Hmm? Go and bring your plate. Let me see your plate. Go and bring it. Go and bring your food. Let me see what you did with your food. Go and bring it. Go and bring it from the table. Go and bring your noodles. Go and bring it. Yeah, go and bring it. Ẹ má bínú jàre. Torí nǹkan bàbá Mohbad Jósì, kí ló wá ṣe láì fún mi? Jósì.
Josi wọlé wá. Josi máa block ẹ. Ẹ wo bàbá Mohbad, bàbá Mohbad wá wò mí. Josi, kí ló wá ṣe? Josi, ọmọ àlè ni ẹ bó ṣe wọlé síbí yẹn o. Josi, ọmọ àlè ni ẹ bó ṣe wọlé síbí. Kí ló wá ṣe bí Josi? Àlè ṣé ẹ ti rí? Mo block ẹ sìn. Ṣé ẹ ti rí Josi tó wọlé? Torọ́ máa parọ́. Ta ló rí Josi ńgbà tí Josi wọlé sí? Ta ló rí Josi? Ṣé ẹ rí ńgbà tó wọlé? Torọ́ lè nírọ́ là ń pa. Ẹ comment tẹ bá rí ńgbà tó wọlé, ẹ̀yin tẹ́ rí. You saw him. You saw him. Ṣéyàn kan ló rí Josi àbẹ́fẹ́ ṣàbòsí ni? Josi, kí ló wá ṣe live mi? Kí ló wá ṣe bí? Èmi àti ẹ, why will you come to my life? Josi, you came to watch my life, which is son. Ẹ tún bẹ̀rẹ̀ yín olórí burúkú. I will block you. Ìsọnù, ìsọnù ló mú fóònù ẹ̀ dání. Ẹ̀yin wèrè, wọ́n tún ti make up story fún Josi. Ṣé Josi jábọ́ látòrí fence ni? Ẹ he fell from the Josi sùn lọ lórí fence, ó já. Josi náà wò wá ìtàlá. Josi wá wò wá. Àríwọ́n fún àṣànà jẹ́ o. Josi náà ń ṣèké. Josi, ṣé pé wọn náà ń ṣèké? Block odidi emperor ẹ, mo block emperor, Emperor Jobad. Ìwọ náà wá ganu sí, ganu sí Josi, ganu pé ta la wà ló ń pè bí ni ẹ. Anna, kò lọ ganu sí máìkì, ó bú àwọn àtàlàwà, ó wá olóòfẹ́ wá wò wá ẹ́, ó fẹ́ wá síta la wà ẹ́ látòrí fence. Jòsí orí bọ́lẹ̀ látòrí fence. You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. We welcome you in the name of God. Josie, we welcome you in the name of God. You are welcome, Italawa. Josie Sneh. Josie káàbọ̀. Ṣé dáadáa ló dé? Dáadáa ló dé. Na fire for fire. I no go retire. Fire for fire. Líle tá a gbọ́. Ó sì wá la bú wa ní Accra. Èyí ó ṣe l'Accra, Ghana, tó wá débi tó fẹ́ wá wò wá. Ẹ́ ọ̀tún wá. Emperor ọ lè dúró lórí fence, òtún láyàláyà ó wọlé kanlẹ̀. Jòsí, ṣọ́ra rẹ o. Rẹ o. Ghana, ṣọ́ ara ẹ. Jòsí Accra, ṣọ́ ara ẹ. Ó yá, ẹ jẹ́ ká padà sí orí, ẹ jẹ́ ká padà sórí àṣànà. Mo ti block Jòsí, kò ní lè wọlé síbí wọn. Mo ti block ẹ̀. Ó máa ń wò wá tẹ́lẹ̀, àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú. Mo ya fọ́tò yẹn bó ṣe wọlé báyìí, mo kó. Kó tó sá lọ, ó yá ya fọ́tò Jòsí, mo kámẹ́rà Jòsí kó tó sá lọ. Àjẹ́ Jòsí náà máa ń wò wá. Ìtàláwa ní. Ìtàláwa ló ń pè bí.
Josie wá ganu síta la wà. Ẹ jẹ́ á padà sí fàájà, fàájì fàájà là ṣe, fàájì fàájà. You get? So nǹkan kan wà tí ò yé mi. Bẹ́ẹ̀ ni o, Ìtàláwà national. Nǹkan kan wà tí ò yé mi o. Kí ló dé tí ẹ̀ ń bẹ̀rù, ẹ̀yin apọkọjáyé wọ̀nyí? Bàbá ń Ghana, bàbá ń Ghana. A mọ̀ pé bàbá ń Ghana tún wá. Josie ní bàbá ń Ghana. Ṣọ́ra pa fún bọ̀. Josie ṣọ́ra pa fún bọ̀ fún mi ń Ghana. Pa fún. So, what is it?
I want Steffi.
It's Steffi that you want now? Mama, you need to sleep. You sure? Yeah, let me put Steffi for you. Àwọn rúurú. Steffi. Babe. Ah, okay, mo kàn ń gbé ìwà mi. Yeah, Steph is it. There is something I want to ask you guys. Èmi ò rò pé mo ní láti gba permission lọ́wọ́ ẹ̀yin olórí burúkú kọ̀ọ̀kan, ẹ̀yin olórí burúkú apọkọjáyé yẹn, kí n tó bẹ́ni tó bá wù mí sọ̀rọ̀ o. Tẹ́mi bá dẹ̀ nígbà tí máa pè ya Mohbad, mo sọ fún yín, mo ní mo máa pè ya Mohbad, mo sọ síta ń bí báyìí lọ́jọ́ conference yẹn, ẹ̀mú lọ́jọ́ conference live show jàre. Mo ní àǹtí, mo declare lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi yàtọ̀ sáwọn kan tó máa máa bá justice ṣe, anti justice tó máa máa bá justice ṣe, justice tó máa máa bá anti justice ṣe. Mi ò sínú caucus yẹn. I declared out here pé I will start calling Iya Mohbad, and I'm declaring now that I will start talking to King White. Tẹ́ ẹ bá máa kú lẹ máa kú. Àṣànà Àṣànà group, tẹ́ ẹ bá máa kú lẹ máa kú, because I'm a grown ass lady, Grown ass woman. You can't tell me who to talk to, who to associate with, because I have no what? I have no skeleton in my cupboard. Mo ń bọ̀ ó, yẹ kí n bọ́ ọmọ ìṣèkínní kó tó tún wá báyìí. Mi mà tí ì jẹun àárọ̀. Mi ì tí ì jẹun àárọ̀. So wọn ò tí bí ìyáláyà yín da. Wọn ò tí bí bàbá ńlá kù yín da láti sọ fún mi. Yes, I said that. I said he should run away with Liam. Ṣé mi máa sọ̀rọ̀ tí mi ò sọ bẹ́ẹ̀ ni? I told her to run away with Liam Àmì ìdẹ̀ ní retract statement yẹn. Ní nǹkan tó mú mi sọ bẹ́ẹ̀, tó bá yẹ pé ń follow mi, mo ní pé as soon as tí ìjọ tí Jòsí sọ pé òun fẹ́ fẹ́ ìyá Mohbad padà, mo níjọ́ tó o bá ti rí pé ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ wọ́n jọ ń ṣe wọléwọ̀de, wọ́n jọ fẹ́ra wọn padà, gbé ọmọ ẹ kó sá lọ. I said it and I will not retract that statement. Few days later tí Jòsí lọ ṣe interview ní Ghana, ṣé ẹ gbọ́ gbogbo kan tó sọ síta, tó o dẹ̀ sọ ní 3 days ago pé you are going to take her back? Èmi wá ń já ìyá Mohbad sí pé set up ní settlement yẹn o. That settlement is not real o. They want to set you up ní òya Mohbad. Ṣé nǹkan tí mo sọ kò padà ṣẹ? Báwo lọkùnrin tó sọ pé òun fẹ́ gba ìyàwó òun padà, òun fẹ́ mú ìlérí ọmọ òun, nǹkan tọ́mọ òun sọ kó tó kú, òun fẹ́ mú ṣẹ lẹ́yìn ikú ẹ̀, everybody sọ pé, "Ah, ṣóòótọ́ ni, ṣóòótọ́ ni"? That same ọkùnrin ló ṣẹ̀ṣẹ̀ wá lọ sórí radio station ní 3 days or 2 days after that tó lọ tún bayé woman yẹn jẹ́. Báwo ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn, báwo ni ò ṣe perfect mọ́ analysis tí mo ṣe? So tó bá ti ń sọ half story, ẹ máa bi wọ́n pé kí ló ṣíwájú, kí ló fà á tí statement yẹn fi jáde, because èmi máa ń lo làákàyè mi sọ̀rọ̀. As I was saying, ẹ̀yin apọkọjáyé, tẹ́ bá máa kú lẹ máa kú. Mo ti unblock King White nsìnyí o. I'm going to start calling King White. Ẹ jẹ́ kí n kàn pè wọ́n bóyá máa gbé. Tẹ́ bá máa kú lẹ máa kú o. Ẹ gbé call mi o, ẹ má jẹjú mi o, King White, ẹ má jẹjú mi o, ẹ má yẹ kó ṣe ṣí ọ mi o. Let me just say hi to him. Ah. Ṣé kinní yẹn? Oh, ṣé kinní kí ló tí kinní tó cut? Okay. Ó ṣe ní ìlú.
Bluetooth mode.
I don't know if it's busy. Wọ́n kọ́kọ́ wò pé mò ń pa wọn. Kí ló dé tó ládùúgbò yẹn? Ah. Ó ti loud jù. Tí I think he's busy tàbí kó wà sọ ẹ wọ́n máa pè mí padà tán bá rí call mi kọ́sán ní ẹ Sister Karimo pè mí, he will call me back. Ibi tán bá ní kí gbégbé tiwa má gbé, ibẹ̀ ló máa wá gbé. Ibi tán bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló máa tẹ̀. Ṣe get ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ké? Ṣebí mi pè wọ́n tẹ́lẹ̀, mo block wọn. Ṣebí mi pè wọ́n tẹ́lẹ̀, mo block wọn. Ẹ mo block wọn. Ah, kí ló ń ṣe? Ṣó ti súnmọ́ra wọn jù àbó ṣe ń ṣe báyìí? Mo block máa yẹn pé no, kí n dá dúró. Ẹ wá ń drag ẹ, ẹ ń ṣe oríṣiríṣi fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ti wá hàn block wọn sí o. Ẹni tó bá bí dánú yín kó ní kí n má wàá bá King White sọ̀rọ̀. I've unblocked him. He didn't pick my call. I called him twice. He didn't pick it. Maybe he's busy. Ẹ jẹ́ n chat. Maybe he's busy. But King White ò bá mi jà, mi bá King White jà. Èmi lèmi block King White. Mo dẹ̀ tún ti ṣe kíni? Mo ti fọwọ́ ara mi. Mo dẹ̀ tún ti wá ṣe kíni? Mo ti fọwọ́ ara mi block King White. Ẹ máa ké ẹ. I'm going to charge it now.
Tẹ́ ẹ bá nígbe tẹ́ ẹ fẹ́ ké, kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa kégbe yẹn. Ẹ kàn ń drag yẹn for nothing. You are just dragging him for nothing. That is my antenna. Why do you want to know my antenna? Hmm? Why tẹ́ ṣe fẹ́ mọ antenna mi? Ẹ́ ó mì pé story tí mò ń gbé wá, ó wà authentic nìyẹn. Ó mì pé wà threatened by my evidences tí máa ń gbé wá. Ó mì pé gbogbo evidence tí máa ń gbé wá sórí ìkànnì yìí, mo máa ń gbé yín débẹ̀ gan, mo máa ń gbé yín sáré. Torí ẹ̀ lẹ ṣe feel threatened. Ibi tó bá dẹ̀ ní kí gbégbé tèmi má gbé, ibẹ̀ lèmi máa ń fẹ́ gbé. Ibi tó bá ní kí tẹ̀tẹ̀ mi má tẹ̀, ibẹ̀ ni máa fẹ́ tẹ̀. I was not talking to King White before. You accused me of talking to him. You said he is my antenna, right? Now, I'm now going to call him. I've already called him. You guys made me unblock him. I've called him, he didn't pick up. Èmi àti mo jà. Mo mọ̀ kọ́ máa pè mí padà. Bóyá busy àbí kọ́ wò pé, ah, Sister Karimo pè àwọn. I know he will call me back. He will call me back. Because King White wà polite débẹ̀. Ẹ́ máa yẹn, I don't know. I just love his simplicity. Ó mà simple o. Life ẹ̀ mà simple o. Kò ń bínú. Kò sí ìtókù.
No, carry Karimo go hospital.
Kẹ́ tó lè sọ pé King White ṣẹ́yìn. Ah, á jẹ́ pé ẹ̀yin gan tutù gan bí King White. Ẹ ṣe máa sọ pé King White ṣẹ́yìn. King White ò ṣe èmi o. Issue tí mo ní pẹ̀lú wọn gbà yẹn ni pé kò ju dragging lọ. Do the right thing. Táwọn wèrè yìí bá máa drag yẹn, jẹ́ kán drag yín. But mo ti gbàgbé pé gbogbo èèyàn kọ́ ni ara ẹ̀ gba dragging. Èmi náà, dragging yẹn ò mọ́ mi lára tẹ́lẹ̀ o, ṣe get? But at some point, ó padà wá mọ́ mi lára pé ìyá yín ẹ fẹ́ kú, ṣe get? So I hope he calls back. He's going to call me back.
You're not looking for friends.
Kí lẹ̀yin sọ báyìí? Kí ló ń ṣe kíní tó ń ṣe báyìí? Kí àpò ti súnmọ́ra wọn jù. He will call me back. Ìgbà tí máa bẹ̀rẹ̀ sí ní bá àwọn ní o, á dá fún yín, àwọn ló kán róró nírú o. Wọ́n wá ń ṣe bíi victim nsìn. Wọ́n wá ń ṣe bíi victim, wọ́n ti gbàgbé. Èmi tí mo, èmi tó yẹ pé bí mo ṣe wà yìí. Ó gbọ́ bọ́dé máa ń sọ ni, wọ́n ní kálá má rẹ́rìn wúwá ìkà. Àti ẹ̀mọ́ bíi tá ambassador Kálá wà lọ́wọ́ yìí.
Mommy, I want yogurt.
I'll get yogurt when I go and pick each other. Ṣọ́ ń ṣe advert ní Adé. Babe, ṣé advert wà lójú screen? Ó dà kí n máa ra máa get remote mi gan tá a bá ń bọ̀. Bóyá go and watch it. That's not yogurt o. It's not yogurt o.
What is it?
It's water. Yeah, go and watch your TV. I already switch it. I already skip it. Ṣé get? Èmi dẹ̀ ti di kálá mode ni mo wà. Wùwà ìka mode òun ni mo wà. Because àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Kí ni mo sọ? Àkọ́dá oró kò dàbí kíni? Kò dàbí àdágbẹ̀yìn. Kàṣẹ́yìn ń bá King White sọ̀rọ̀. Àbórí yín dàrú ni. Àbí kò fẹ́ da fún gbogbo yín ni ẹ̀ ń ṣí ere ni.
Àtẹ̀yìn àti Wùnmí, ayé yín fẹ́ bàjẹ́ ni. Tẹ́ máa máa control ẹni tẹ́mi máa máa bá sọ̀rọ̀ fún mi. Nígbà tẹ control King White títí títí títí, ṣé gbà tó yá King White ò gbára wọn lọ́wọ́ yín? Hmm? What do you say? Ó là kó kẹyọ kan mọ́. Ah, àwọn ọmọ ẹ ti jẹ́ lánàá, ó pẹ́ ọkọ mi, àwọn ti jẹ́. Mo lè gba store kí n gbé páàkì kan mọ́. Ah, àti lọ store ń ṣe mí. I need to ilé tó tiẹ̀ pariwo yúgọ̀tì sí. Okay, bye, love you. A pàdé later. So who are you guys to tell me who to talk to? Hmm? Who are you? Tẹ́ ẹ ń sọ pé èèyàn kan ni kí n bá sọ̀rọ̀, èèyàn kan kọ́ ni kí n má bá sọ̀rọ̀. Ẹ kí lẹ̀ ń bò gangan? Toró tó time ń sìn ká béèrè pé kí ni nǹkan tẹ́ ń torí ẹ̀ ṣòye monitoring spirit fún? Olórí burúkú ara yín wá ní ẹ they should bring evidence out. Ṣé Wùnmí ló pa Mohbad ni? Kí lẹ̀yin sọ kí pé kí King White má bá Kàrímọ́ sọ̀rọ̀ fún? Kí ló dé tẹ̀ ní kí King White àti African TV má parí ìjà? That means there is something tẹ́ ẹ̀ hide, tẹ́ ẹ̀ fẹ́ kó bọ́ síta. Ó ní nǹkan kan tó ń bá yín lẹ́rù lẹ ṣe ń secure territory yín. There is something that you guys are hiding. That's why you are always in defensive mode all the time. Kí lẹ̀ ń bẹ̀rù kíkì síta fún? Aries náà mo sọ ń bìbà yín jọ̀wọ́. Mi ò ní o, mi ò ní o, bẹ́yìn náà ò ṣe nísinmi o, èmi ò ní o. Ṣé mo kẹ́ ẹ̀ nísinmi lápọ̀dọ̀ yín bẹ́yìn? Olórí burúkú. Mo sọ lórí bíbá yìí náà pé Aries tẹjọ́ ń fa nǹkan kan, tó bá bí yín sìn pé kí ni Aries ṣe fún yín, ẹ lè sọ. Just because gbogbo ẹni tó bá fẹ́ súnmọ́ ìyá Mohbad, gbogbo wọn lọ̀tá yín. Let it out. Ni mo ṣe sọ lórí ìkànnì yìí pé torí pé Aries ń wá àdírẹ́sì ìyá Mohbad, Aries ń wá bó ṣe máa bá ìyá Mohbad sọ̀rọ̀. Àwọn kò tiẹ̀ gbọ́ tẹ́yìn wèrè kan sọ pé ìgbà tó sọ ti Aries yẹn, ṣé ẹ mọ̀ pé ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀? Now that you are dragging King White nsìn, tẹ́ ẹ bá wá get to know pé kò ń ṣe King White láńtẹ́nà mi ń kọ́, kí lẹ máa ṣe? Ẹ kúkú ń yé lulẹ̀ látijọ́ tí mo ti mọ̀ yẹn máa ń lulẹ̀ náà ni. Nígbà tẹ olórí burúkú mi ti wọlé, ẹ fẹ́ kú, ẹ máa ṣàlàyé àsùn yín. Bẹ́ẹ̀ ṣe lulẹ̀ ńgbà tàdúrà náà nìyẹn. Tẹ kọ́kọ́ bú ọmọ yẹn, tẹ ní snitch ni, tẹ sọ oríṣiríṣi sí, ẹ máa tún bú Blessing náà, ẹ máa búyà Mohbad náà, àbẹ́ ẹ̀ búyà Mohbad. At the end of the day, tí mo bọ́ta tí mo sọ̀rọ̀, tẹ́ ẹ rí i pé Dàmọ́lá ló sọ̀rọ̀, ṣó lórí burúkú ara yín ṣe é padà ṣe sorry fàdúrà pé torí ẹ bú? None of you said sorry pé ẹ accuse ẹ wrongly. They are doing the same thing sí King White náà. Tó bá wù King White kán gbára wọn lọ́wọ́ yín, tó bá wù wọ́n kán má gbára wọn. Use and dump òun ni gbogbo yín pátápátá. Wèrè ara yín sì tẹ́ pariwo ọmọ wù mí o, ọmọ wù mí, olórí burúkú ara wọn wọ́n ń jà o. Ṣé mọ̀ pé kọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀, ṣé mọ̀ pé mo ti sọ pé Àṣànà àti Tèmi, Àṣànà àti Tèmi wọ́n ń jà, wọ́n ṣe parí ìjà ni. Mo sọ ń bìbàyà bí mi ò sọ? Ṣé King White náà ló tún sọ yẹn fún mi? Nǹkan tẹ́ ẹ rò pẹ́ mu, Kò tó ìtẹ̀ ẹ̀ mọ̀. Èmi ò bá King White bẹ̀bẹ̀ o, mi ò dẹ̀ ní kẹ́ fi King White lẹ̀. Ẹ wo, ẹ drag King White, ṣé ẹ ti gbọ́? Ojú yín fẹ́ẹ́ bó bí àṣà yín fa, ojú yín ṣe ó fẹ́ẹ́ bó. Olórí burúkú ara yín, ẹni tó kù yín kù nìyẹn o. Wèrè wọn ò láṣọ re lórí ìkọ́ o, àti àṣànà olórí wọn àtàwọn olórí burúkú yìí, wọn ò láṣọ gidi lórí ìkọ́ o. Èèyàn kan tó kù fún wọn tó ń bá wọn sáré káàkiri, òun ló tún tẹjú ẹ̀ mọ́lẹ̀ yẹn o. Àṣànà, sórí ibi tí máa wà rèé tí máa fọwọ́ lẹ́rán. Òkúkú ń regret life ẹ̀ sìn, àbó regret life ẹ̀. Kò sẹ́ni tó wá fún mi nínú ẹbí àwọn Jòsí. Orí pé Jòsí fúnra rẹ̀ gan wọlé síbi, emperor himself ó wọlé síbi, ó collect lé ní ìsìn. Kò sí anybody nínú gbogbo àwọn family Jòsí tó máa wọlé síbi tí ò ní collect, ká tó wá sọ ẹ̀yìn apọkọjáyé. Ìwọ ni kó lọ mú.
Banana.
There is no banana. I'm going to get everything. Don't worry. I'm at lọ BJ's. Don't worry. I'll go. I'll do grocery shopping. You gonna go to the store with me? Are you gonna go to the store?
Mm.
You don't wanna go shopping?
Uh-huh.
You wanna go shopping? Yeah, we wait for Jordan. We go and pick Jordan from school. Then we both go shopping.
I don't want.
You don't want to go shopping?
I want to do something.
You wanna go shopping with Jordan?
Yeah. Darling, want to stay home.
Okay. So we're gonna go shopping with Jordan. Josie fúnra rẹ̀ collect.
I need to go to school.
So, kí ni since 2023? What do you mean by since 2023? Ìwọ ni kó múra sọ́rọ̀ ara ẹ o. Wọ́n ṣì as old as you are. What does that mean? Ask of the baddest thing. What does that mean, as old as you are since 2023? Kò ní dá fún ẹ, kò ní dá fáṣánà àṣànà tẹ̀ ń gbìjà. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. Mama, be careful so you don't fall. What are you doing there? No, no, no. That's too. No, no, no. Don't do that. No, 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 no. No, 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 no. Ìyẹn wá wà nù ayọ̀. Ìwọ ni kó múra sí ọ̀rọ̀ ara ẹ. Múra sọ̀rọ̀ ara ẹ o. Ìtìjú ló ń ṣe wọ́n tọ̀ ìtì tẹ̀ sí ẹ lójú. Wọ́n sì máa tẹ̀ sí ẹ lójú. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń gbọ́. Òní yín náà, ẹ̀yin àti ẹ̀ ń jà, ẹ̀ jọ sọ̀rọ̀. Ẹ dẹ̀ ń gbèjọ mọ́wùn mi. No be juju be that. Wọ́n máa tó ṣe kinní yẹn fún ẹ. Wọ́n á tó ṣe kíni? Wọ́n á tó ṣe kinní yẹn fún ẹ. Wọ́n ń ṣe rehearsal lọ́wọ́ ni. Ojú ẹ máa fẹ́ bó. You know you cannot eat your cake and have it. Kò possible. You cannot eat your cake and have it at the same time. E possible. Hmm? Kò possible. King White, mi ní sọ pé mò ń apologize on their behalf, but I will say this, ó máa tó yé wọn. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀, ó máa tó yé wọn. Ọ̀ lè pè mí lẹ́nu mọ́. Ẹ torí pé ń drag King White, ẹ wá pè mí lẹ́nu mọ́. Ẹ lè pa mí lẹ́nu mọ́. Kò possible. Kò possible. You can't shut me up. I'm very different in that family. What do you think, sir? What do you mean, sir? Ẹ lè pa èmi lẹ́nu mọ́. I only did what is right níjọ́ tí mo lọ parí ìjà yẹn. I'm sure King White will be surprised. Thank you. King White máa wà surprised pé ah, Zakarimo ló wá parí ìjà àwọn àti African TV. Wọ́n máa wà surprised. Then ẹ wá gbé picture ìyàwó King White, olórí burúkú lẹ́yìn ara bí.
Ẹ olórí burúkú òun nìyí. Ṣé picture tẹ rí yẹn, èwo ló fine tó picture tẹ rí yẹn? Fine tó aláyé yín ti bàjẹ́. Ẹ ayé gbogbo yín ti bàjẹ́. Ẹ fẹ́ drag èèyàn, ẹni tẹ́ ẹ tún wá lọ lo picture ẹ̀. Ah, King White, I'm so proud of you. Ẹ wò ìyàwó yín bóyá fine, kò lo makeup, heavy makeup. Lọ sí péèjì tèmi, ẹ lọ wo makeup ojú ẹ̀, àfi bí àmọ̀ ó president àwọn olóṣó ni. Makeup ojú wèrè yìí ṣe ló ń sun bí omi àgbàrá. Ẹ lọ wo bẹ̀. Yéé dà British gbogbo wọn bọ́n ọ̀bà tí ìṣan makeup mójú ọ̀wẹ̀lẹ̀ ń kẹrì, wọn ò lè jó èèyàn, èèyàn tó máa jọ gan pàápàá àfi bẹ́ẹ̀ ni bí àǹjọ̀nú bí àǹjọ̀nú lọ́ ṣe máa ń rí tán ọ̀bà makeup. Ẹ wá lọ lo picture èèyàn tó fine, tó ní natural beauty. Ṣé ọpọlọ yín gan kú ni? Because ẹni yẹn ti fún yín lẹ́sìn náà. Àṣẹ ẹni yẹn gan ti mọ̀ pé máa bú òun, àǹtí yẹn ti mọ̀ pé máa bú òun ló ṣe wọrú aṣọ yẹn.
Tí ó wà lá.
Ẹ wo àwọn wèrè yìí o.
Lè wà lórí láìpẹ́ bẹ́yẹn. Ayé ẹ̀ máa bàjẹ́ ṣé ní voice note àti ìtúìtì ẹ̀ olóṣì nǹkan tá ayé ẹ̀ máa fi bàjẹ́ sí ó wà lọ́wọ́ mi. Ayé ẹ̀ máa tí mo máa fi báyé ẹ̀ jẹ́ wà lọ́wọ́ mi.
Ta lélẹ̀ ń bá wí?
Inú ilé mi mo máa ń jókòó sí tó ti ń kó gbogbo ẹ̀ fún mi. Mi ò lọ sẹ́ni rí ẹ̀.
Orí ẹ bàjẹ́.
Lélẹ̀ ń bá wí.
Inú ilé mi mo ń
Ẹ jọ sọ́dọ̀ kò gbọ́ voice note yẹn rí ni.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Kí ló tún pa àwọn àti kọfí papọ̀?
Gbígbà yẹn wọ́n ọ̀rọ̀ náà gbọ́ngbà yẹn. Ẹ torí pé wọ́n pálí pẹ̀lú ẹ̀.
Olórí burúkú aláyé bàjẹ́.
Ìwọ́n tó ṣẹlẹ̀ nìyẹn.
Wọ́n sọ fún wa pé ẹ ìyá mo òun náà ti dẹ́tẹ̀ o, ìyá mo ti dẹ́tẹ̀ o, káwa bí sickness tí ìyá mo ṣe o, ṣé ó ti ní HIV, ó ti wà HIV positive.
Olórí burúkú lélẹ̀, ẹ wo bóyá ń sọ̀rọ̀, ẹ wo bóyá ń sọ̀rọ̀ bí aka kọfí kọfí má distract mi. Kọfí má distract mi, má distract mi.
Fọ́tò ìyá àti bàbá ẹ̀ ó lọ fọ́tò wọn lọ́wọ́.
Ẹ wo bí.
Ó ní ẹ wọ́n tẹ̀ sọmọ countless time kọ̀ wá.
Ẹ wo bí. Ẹ wo. Ẹ wo.
Tí mo bá di mu lọ ní.
Ẹ wo nǹkan tí Kọfí jágbọ́ràn jágbọ́ràn jàre kó tó máa sọ̀rọ̀ bí akáyín.
Tí mo bá ti mu lọ lè wá.
Wèrè tí ń ké. Ẹ wọ̀n pé mo drag bàbá wọn, ẹ wọ̀n pé mo embarrass bàbá wọn, ẹ jẹ́ n rẹ́rìn. Ọlọ́run mi kàn dẹ̀ rántí sọ fún yín ni o. Mi ẹ olùtẹ, hold on, I will address that. Mi rántí sọ fún yín ni o. Ṣé wíwo ẹ tẹ̀ sí bàbá wọn lójú yẹn, mo fẹ́ sọ pé ah, ẹ mọ̀ pé mo embarrass bàbá wọn ní ṣá. Wọ́n á ti pe bàbá wọn pé kí ni bàbá wọn wá ṣe ń bì báyìí, ṣóyè yìí. Ẹ̀wẹ̀ ní drag èèyàn gan bó ṣe ń sọ̀rọ̀ nǹkan kan. Past tense mi ìráyè tiẹ̀. Past tense yẹn kàn fi past tense òun ni ẹ́. Sọ̀rọ̀ tá a sọ. Òótọ́ ni mo tọwọ́ bọ̀, ṣé o fẹ́ kí n tọwọ́ bọ̀ fún ẹ náà ni? Ṣé o tún fẹ́ kí n tọwọ́ bọ̀ fún wọn náà kí n fi gbé ẹ ṣépè? Ẹ̀yin olórí burúkú. Ẹ jẹ́ kí n fi picture. Ẹ jẹ́ kí n wo. Ẹ jẹ́ kí n fi ẹ jẹ́ kí n fi picture ìyàwó King White wọ̀nyí àti nǹkan tó kọ sáyà. Now, àwọn apọkọjáyé Wọ́n ń bú woman yìí. This is King White's wife. Ẹ wojú, ẹ wo àwọn couple yìí. Ṣé kò ń ṣe perfect couple lẹ́ ń wò yìí? Ẹ ṣé àwọn couple tẹ̀ ń wò yìí, ṣé wọn perfect báyìí? Ah, ẹ fẹ́ stop streaming. Ó dà pé Comfy ti ń bú wọn. Wọ́n wá fẹ́ stop streaming. Wọ́n ti stop. Olórí burúkú ní kí ló dé tẹ stop? Ìgbà tí Comfy ń bú èmi, wọ́n ń rẹ́rìn. Ẹ wò ó tí Ẹ̀mí Gòdù kọ. Ó ní, "We should know when to stop streaming, please. That lady na wèrè." Bí ọ̀gá wọn ṣe pé, look at this perfect couple, eh? Look at this beautiful couple.
Comot for there. You na
Ẹ sọ̀rọ̀ sí i.
Ìyá òfò tó bí kan fìrè, olórí burúkú, bóyá yẹ ẹni, bóyá step mother ẹni, àwọn family ẹ̀ ṣáà ni. Olórí burúkú, ó máa ṣe òfò ní kọnfí. Ọmọ ẹ tó ń wá kó kú yẹn, ó máa padà kú. Olórí burúkú, olòṣì, òfò ẹ. Ṣé kò sí pápìntà ní mọ́mí dùsì?
Ẹ jẹ́ kí n check. Àti stream látẹ̀yà náà o. Mr. Temi, ẹ mute o.
Mr. Temi wà mute.
Ẹ ṣọ. Wọn wà mí kà ń kọ́ lọ́wọ́ ní bí screen o.
So
Ní gbogbo ọmọ tó bá bí bad. Then lórí ẹjẹ́ ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ Àjímọ̀, olórí burúkú Ìyàtúndé, olórí burúkú Ìyàtúndé, ẹjẹ́ ń bẹ̀rẹ̀ látòrí ẹ̀ mà. Ìyàtúndé, olórí burúkú, ẹ̀yin ẹbí òṣì, ẹbí ìyà, ẹbí òfò, olórí burúkú aláyé bá.
Olómi máa jàjà. Ẹ̀ka lẹ́ṣẹ̀ wà pa.
Ló ṣe wá mú ìyá ẹ̀ síta. Ṣé torí òkú Mohbad? Ẹ mọ́mí kan fi ẹjọ́ máa ẹ gbé ẹsẹ̀ Ọlọ́run wà wọlé. Mò ń tà láti gbé wọn wọlé, mi mọ̀ká tó ṣẹlẹ̀ ọ̀dẹ̀ request.
Ok, mo ń bọ̀, network mi ní network.
Ó ní nítorí òkú Mohbad ló ṣe wá búyẹjọ́. Ṣókù Mohbad ò tó torí abolórí burúkú nìyí ni. Ẹ̀yin ọmọ òṣì, ọmọ ìyá, olórí burúkú aláyé bàjẹ́, Ìyá Túndé òṣì, Ìyá Túndé òfò. Ìran wo ló bí yín sáyé náà? Ìran wo ló bí yín sáyé? Olórí burúkú, ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò, ọmọ ìyá. So òkú Mohbad ò tó torí, ah, ikú ló máa pa ẹ́. Àjímọ̀ Tèmítọ́pẹ́, ikú ló máa pa ẹ́, ó máa ṣòfò ni. Olórí burúkú aláyé bàjẹ́, olóṣì. Ó tún máa sọ oníwọ̀n lo cream, ó ní $20,000 tí Kàrímọ́ lòun fi wá. Ó ní kó send account, ẹ máa san àníyé tẹ bá náwó Mohbad dé tẹ́ ẹ wọ́, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀, ayé yín máa bàjẹ́ ni. Ẹ̀yin olórí burúkú, owó tẹ rí tẹ ṣe pa Mohbad náà nìyẹn. Owó tó wà káàtà ẹ̀gbọ́n ẹ̀, olórí burúkú Jùmọ̀kẹ́, tẹ ṣe pa Mohbad gangan nìyẹn. Olórí burúkú, ó tún come out with your full chest, ẹ kó send account number ẹ̀. Ah, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀. Ẹ̀yin ìrankíran, olórí burúkú, olóṣì, Àjímọ̀ aláyébàjẹ́, olórí burúkú, oní cream sẹ́nu, olóṣì, ọlọ́kọ méjì, olórí burúkú, ọkọ ti darìndì mọ́ lọ́wọ́, òun náà ti lọ jẹja. Olóṣì, ó ti jodidi ẹja, ó ti ba yí ọkọ wọn jẹ́. Olórí burúkú, bó tiẹ̀ jẹ́ ọlọ́pàá nìyẹn tó dàbí ẹni tó kaṣọ sí lọ́rùn, aláyébàjẹ́, tọ́kùn ẹ̀ wò bọ̀ bí ọ̀dẹ̀. Olórí burúkú Àjímọ̀, ó pè ẹ́ Nàìjíríà pé cream wo ló ń lò. Ẹ̀yin ẹbí òfò, ẹbí ìyà, ẹbí àdánù, ẹbí òṣì, olórí burúkú.
Òkú ló máa jòkú ìran yín. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí, gbogbo èèyàn ń wọ́ta wá sọ̀rọ̀ àjímọ̀ olórí burúkú tó gba 250,000 lórí òkú ọmọ lọ́sẹ̀, ikú ló máa pa ẹ́. Ó ń gba 250 láti tọ́jú ọmọ àlè lọ́sẹ̀, lóṣù 1 million. Ikú ló máa pa gbogbo yín. Ẹ̀yin olórí burúkú, ìran kíran, ẹ̀yin ìran òfò, ìran ọ̀yà, ìran àdánù, ìran tó yẹ kó máa gbé ṣépè, ìran ẹ̀sín, ìran òfò, ìran orí burúkú, a kò ní da fún ẹ. Pẹ̀lú bó ṣe jáde lánàá yẹn, ikú ló máa pẹ́ àjímọ̀, ó máa ṣòfò ni. Gbogbo ọmọ tí wọn náà bá bí báyìí, ó máa ṣọ́kú mọ́ ẹ lójú ni. Olórí burúkú aláyé bàjẹ́, ìwọ ní ẹ torí òkú Mohbad, wó bó ṣe sọ́nà bí ẹni pòkú Mohbad wọ́ tiẹ̀, bí ẹni pòkú ẹran. Kò ní dá fún ìyá àti bàbá Jùmọ̀ Ìyábọ̀ tó bí Àjímọ̀, tó bí Jùmọ̀kẹ́. Kò ní dá fún ẹnu kòtò tó wà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹ̀ náà ló ṣekú pa ẹ́, àwọn ọmọ òfò, ọmọ ìyá, ọmọ àdánù tó bí náà, àwọn náà lọ ṣekú pa ẹ́. Kò ní dá fún ẹnu kòtò tó wà. Ẹ̀yin olórí burúkú, ìran òfò, ìran ọ̀yà, ìran àdánù, ìran ẹ̀sìn, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin ìran tó ń gbéṣẹ́, ẹ̀yin ìwọ wá jáde, wo bó ṣe ń sọ̀rọ̀, ara òkó tiẹ̀. Wèrè ló bá gbogbo family yín sùn, wèrè ló dìvẹ́jì gbogbo yín. Ikú ló máa pa yín, ikú àjímọ̀, ikú ló máa pẹ́. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́, olóṣì, ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin ẹlẹ́sìn méje ẹ́. Ìyá Túndé, ikú ló máa pa ẹ́. Túndé ẹ̀ gan-an, ajá ló máa jòkú ẹ̀. Ó máa fojú sunkún Túndé ẹ̀ ní. Olórí burúkú, ológun ká, aláyé bàjẹ́, olófò, olóṣì, ó wá bẹ́ jáde, òun sọ̀rọ̀ àwèrè ló bí yín. Wà láìtàlá, Ìyábọ̀ ọ̀yà yín ó ti ṣi èrè, ó ti ya wèrè. Olórí burúkú ní ìyá yín nu kòtò tó wà, kútúkútù ìyá yín lọ́nà ọ̀run. Ìyábọ̀, Ìyábọ̀, àkútúkútù ẹ lọ́nà ọ̀run, kó wá ṣẹ́yìn àwọn ọmọ ìyá, àwọn ọmọ àdánù ìdánù. Ṣé kò péjù bíkúbi tó bí lọ? Àwọn wèrè ọmọ òfò tó bí, àwọn náà tún bí bíkúbi. Gbogbo ẹbí yín wá ń bíbíkúbi dalẹ̀. Ẹ̀yin ìran díran, ẹ̀yin ìran òfò, ẹ̀yin ìran àdánù, ẹ̀yin ìran tí Jésù gbé ṣépè nínú Báíbù. Ẹ kò ní dá fún Ìyábọ̀ nínú kòtò tó bíbíkúbi, tó bí Jùmọ̀kẹ́ apàyàn yóò fò yá ìsìn yóò ṣì kó wá yóyún gbogbo àwọn wèrè tó wá da social media láàmú. Ṣé kò pé dúdú bí ìbíkúbi tó bí sáyé lọ? Ẹ àwọn ọmọ one night stand, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ ìtaláwà tó bí sáyé. Gbogbo èyí tí Kàrímọ́ bí náà, tó bá máa fi dàgbà, wọn náà máa da social media láàmú. Ẹ̀yin olórí burúkú family, aláyé bàjẹ́ family, ah, ikú ló máa pa yín. Ikú, ikú òun ló máa pa yín. Ẹ̀yin òfò, ìran ọ̀yà yìí, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin ọmọ ọ̀ràn kírun, olórí burúkú Kàrímọ́ aláyé bàjẹ́. Ṣé bí mo sọ, mo nífẹ̀ẹ́ ṣọ́ọ̀nì kọ́kọ́ ló kó òórùn ayé ẹ̀rùn sórí ayé ẹ̀rùn. Èṣù owó bàtà tó fún ẹ̀yẹn wọn tí ẹ̀ tí ìrẹsẹ̀ ẹ̀kọ́ tó fún ẹ léṣù owó bàtà. Ó rí pálọ̀ ló ń bá àwọn Justice for Mohbad ṣiṣẹ́ láì ṣe pé okú òde ń jẹrà láti irun orí ló ti ń jẹrà désàlẹ̀ ẹsẹ̀. Mọ́mí kan fi wọ́n ní tẹ́mi gbé píkṣọ̀ mọ́mí yín. Ikú ló máa pa àjí Kàrímọ́, ikú òun ló máa pẹ́, ó máa ṣòfò ní àjẹyà. Ikú ló máa pa ẹ́, ikú ló máa pẹ́ Kàrímọ́ aláyé bàjẹ́, olórí burúkú. Ó kò sí ọ̀rọ̀ tó lè sọ fún wa, kò sọ̀rọ̀ tó lè sọ fún wa, kò sí nǹkan tó lè sọ fún wa.
Network ọ̀dọ̀ yín yẹn ò dáa rárá.
Kò sí nǹkan tó lè sọ fún wa. Wọn ò rí ẹ̀kọ́ tó fún ẹ léṣòwò bàtà, olórí burúkú. Ó wá lọ gbọ́ ó wá lọ gbé pọ̀ mọ́ aláyébàjẹ́ ìgbà táwọn neighbor ti ń complain pélé rùn, àdúgbò rùn. Olórí burúkú, ó wá lọ gbé pọ̀ mọ́ tó rò mọ́ pé pọ̀ mọ́ dúdú ló máa ń rùn. Olórí burúkú, ó wá lọ gbé yẹn wá máa fi ẹ̀ràn wọn pé pọ̀ mọ́ tó ń tà ní. Aláyébàjẹ́, olórí burúkú, onífẹ̀ẹ́ iṣẹ́ ọdún ló ṣe, ó ti jẹrà, òórùn ayé ẹ̀ ti ta.
Àǹtí kan fi ẹ̀yà stream ẹ má gbé wá Ẹ kàn máa gbọ́, ẹ máa gbọ́
Ayé ẹ̀ ti bàjẹ́ sórí social media. Ní o máa ṣorí burúkú ni. Ikú ló máa pa ẹ́ tọmọtọmọ.
Ó ń jáde àṣà làgbọ̀n.
Àrùn ló máa ṣí ẹ̀ Kàrímọ́. Jòsí tó pè yẹn lọ gbé bàbá ẹ̀ síta. Olórí burúkú aláyé bàjẹ́ ẹ́.
Burúkú aláyé bàjẹ́, olóṣì, ẹ̀yin ọmọ ẹ̀sìn, ọmọ ọ̀ràn kíran yìí. Ìyábọ̀ Jùmọ̀kẹ́ tó fi ṣàkọ́bí yẹn ló yẹ kó fi ṣàkọ́bí, kó wá fi jókèmù ṣọmọ kejì, kó wá ṣe tẹ́ni olófo olóbòrí inú aláyé bàjẹ́, olórí burúkú onídòkìdò tí gbogbo àwọn social media ti test, tí gbogbo Yorùbá Nation ti tọ́wò, tó jẹ́ pé gbogbo ọkùnrin ló wá sá fún sí, tó jẹ́ omi ló fi ń do rẹ̀. Tẹ́ni olófo aláyé bàjẹ́, kọ́ wá fìwọ̀ Ìyá Túndé kọ́ fi bà ṣàbí gbẹ̀yìn. Ẹ̀yin ìrankíran, ìran òfò yìí, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin olófo, ẹ̀yin ẹlẹ́sìn, olórí burúkú number one. Inú ẹ dùn, ta ló sọ fún ẹ pé kí ní òṣìṣẹ́ mọ́? Ní òṣìṣẹ́ mọ́. Bàbá tiẹ̀ máa fi justice sílẹ̀, wọ́n á wá filẹ̀ sí ìwọ olórí burúkú onídòkúdò, ìwọ tó ò ní sórí gidi. Ẹ̀yin aláyé bàjẹ́, ìrankíran, ìran òfò yìí. Kàrímọ́, ikú ló máa pa ẹ́, ó máa ṣòfò ní. Gbogbo àwọn tó dẹ̀ ń drag náà, gbogbo wọn ló da náà, gbogbo wọn ló da jù ẹ lọ. Tàpá òòsùn láti jẹrin lórí okú Mohbad náà ni. Kò sí nǹkan tó lè sọ fún wa. Ẹ̀yin lẹ gún Mohbad pa, ẹ̀yin lẹ fún lábẹ́rẹ́ kẹ kó sì lọ. Ẹbí òfò, ẹbí ìyà, ẹbí àdánù, ẹbí àbámọ̀, olórí burúkú. À, ibo ni Mohbad ti rìnà rí family? À ooo, kò ní dá fẹ́ bí yín. Kàrímọ́, Kàrímọ́, inú ò ní dùn ká inú ò tiẹ̀ lè dùn. Ìwọ tó ti ń yàgbẹ́, tó ti ń jẹrà, tó ti ń tọ̀ sára, olórí burúkú. Lè tẹ́ni gba 100,000, tẹ́ni gbowó, tẹ́ni gbowó, olórí burúkú tẹ́ni olófo tó ń sunkún kiri sí. Ó gbowó, gba 100,000, ó gba 100,000 owó iṣẹ́, ó gba 100,000 owó iṣẹ́. Tẹ́ni olófo aláyé bàjẹ́, ó ti gbowó. Olórí burúkú, ọmọ ọ̀rọ̀ kíran, onídòkìdò, olóṣì, alára rírùn, alára bọ̀dẹ̀. Tẹ́ni dúró ni mà. Tẹ́ni dúró ni mà.
Ó ti mute.
This one shock me. Oh, this is another new beautiful style. For
Ẹ ti mute mà, ẹ ti mute.
How beautiful this is.
Mummy Coffee, ẹ ti mute.
Shock you.
Ta ló ń play orin?
Gift, kí Gift mute náà. Ṣé wọn mọ̀ páwọn ti wọlé ni? Kí Gift mute. Ah.
Oh, mo dẹ̀ mo fẹ́.
Ó ti mute already.
No, kò mute, màá drop ẹ̀.
Oh, okay ma.
Kò tèmi tẹ wàá tún rí drop gan sí.
Olórí burúkú tẹ́ni owó ń sunkún kiri, olóṣì. Ìwọ tó rà àwọn ọmọ ẹ̀ tọ́ ẹ́, ìwọ tó rẹ́ bí tọ́, aláyé bàjẹ́. Ọmọ méjì àrí wọn lẹ́gbẹ̀ẹ́ rí, àrùn ọmọ kó pè ẹ́ mọ́ mí, àrí kọ́ mọ́ kí ẹ káàbọ̀ kú lérí. Olórí burúkú tẹ́ni aláyé bàjẹ́, olófo ẹlẹ́sìn. Ṣé bàbá ló kó bẹ́ẹ̀ ni? Ṣé bàbá ló ní ọgbà pátá ń di ẹ̀kọ́ tó wá sọ gbogbo ẹ ṣe é rùn lórí social media? Ṣé bàbá ló ní kó máa fògbó ẹta káìtì? Aláyé bàjẹ́ tẹ́ni olófo, olórí burúkú, ológun 100,000, olóṣì, olè, olè tẹ́ni olófo tó gbowó lórí òkú Mohbad. Tẹ́ni gbowó gba 100,000 torí ẹ̀lẹ́yẹrí tó yẹ sunkún kiri. Kàrímọ́ sanwó fún tẹ́ni olófo aláyé bàjẹ́. Bó ṣe gbowó nu Yorùbá Nation náà nìyẹn. Olóṣì, aláyé bàjẹ́, ọlọ́kọ mẹ́jọ, olórí burúkú. Ìgbà tí Sunday Igboho náà look away, bó ṣe bẹ̀rẹ̀ sí ní máa drag máa yẹn nìyẹn náà. Nígbà tí ó fẹ́ bá máa yẹn sùn, máa yẹn look away náà ni. Olórí burúkú tẹ́ni olófo, ó wá sunkún lórí okú Mohbad, ọmọ 26 years. Olóṣì tẹ́ni tí ò mọ bí tán sọkù ẹ̀ sí. Olórí burúkú tẹ́ni onídòkúdò tó gbọmọ lọ́wọ́ ẹ̀. Olórí burúkú tẹ́ni tó jẹ́ pé kẹ̀kẹ́ napep lọ́ fi ń gbé kiri ńgbà tó ń bá sùn, inú kẹ̀kẹ́ napep lọ́ fi ń dó títì. Tẹ́ni, ikú ló máa pẹ́. Olórí burúkú, olè tẹ́ni, olè tẹ́ni gbọ́ 100,000, tẹ́ni olè tẹ́ni gbowó nu justice for Mohbad. Olè tẹ́ni, olè aláyébàjẹ́ tẹ́ni, onídòkúdò, olórí burúkú, òbò Awíkókó, òbò Peter, olóṣì, òbò ọlọ́pàá, olóṣì, òbò Yorùbá Nation, onídòkúdò, olórí burúkú. Ó tún wọ̀ lọ Àràbù, wọ́n tún bá sùn náà ni, wọ́n na wèrè, wọ́n jù sínú gọ́tà. Òru ló fi kúrò lu Àràbù. Tẹ́ni olè tẹ́ni aláyébàjẹ́, olè tẹ́ni, olè, ó gbowó 100,000, ikú ló máa pẹ́. Olóṣì, ìgbà tó ń kọra mọ́ mic, tó ń kọra mọ́ mic, olórí burúkú, okó tó rí dó òun ló ń kọ́ ẹ lára lọ́dọ́ kó tẹ́ni kárẹ̀ ẹ lè wálẹ̀. Tẹ́ni lọ́dọ́ kó kárẹ̀ ẹ lè wálẹ̀. Wéyàn kan kó sanwó fún kọ́dún ẹ kárẹ̀ ẹ lè wálẹ̀. Ó kọ́ra, ó ranjú, ó fẹ́ fún Bàbá Mohbad kan ló kó bá yí ẹ, bàbá Mohbad kan ló kó bẹ́ẹ̀. Tẹ́ni onídòkúdò, olórí burúkú, tómi tómi olè. Tẹ́ni olóṣì, lọ́wọ́ kódó, òun kanra, òun ranjú lọ́wọ́ kódó, olórí burúkú, ìwọ tó ní dùnú látàárọ̀ dálẹ́, onídòkúdò, alákìísà, aláṣọ 1960, olóṣì, gbogbo aṣọ girama ló lọ Nàìjíríà lọ kó, olórí burúkú, ọmọ òfò. Tẹ́ni olóṣì tó bímọ méjì tí ò rọmọ tọ́ láyé ẹ̀, olórí burúkú tó wá ganu sọ̀rọ̀ ọmọ 26 years nígbà tó dé páwọn ọmọ tiẹ̀ gò mọ́ sójú. Tẹ́ni olórí burúkú tó tẹ̀ ló kó lọ bí ìyá Mohbad tí ò wẹ̀yìn wò fi rọ́mọ. Olórí burúkú Tẹ́ni tó bímọ méjì tó gbọmọ lọ́wọ́ ẹ̀, olófo Tẹ́ni, olórí burúkú Tẹ́ni, olè tí ò mọ bí tó sọkù ẹ̀ sí. Tẹ́ni olórí burúkú onídòkúdò, Tẹ́ni olòṣì, olófo ẹlẹ́sìn, olórí burúkú Tẹ́ni, olè, òbò Awíkoko olè, òbò Peter olè, gbogbo wọn tún sáfù ìgbà tó bò bẹ́ẹ̀ tán. Olórí burúkú Tẹ́ni, ìgbà tó rí pòbù ẹ̀ ti jápọ̀ mọ́ fúrọ̀, gbogbo wọn sáfù, torí ẹ̀ ló ṣe ń dómi. Olórí burúkú, kò rọ́kùnrin pé mọ́. Tẹ́ni alákìísà olè, Tẹ́ni ọmọ òṣì, ọmọ òfò, olè tí bàbá àti ìyá ẹ̀ kú sílé àlàpà. Tẹ́ni olórí burúkú tí ìyá àti bàbá òtọ́ tó jẹ́ polybag ló fi kúrò lé sálọ lé ọkọ. Tẹ́ni olè, Tẹ́ni gba 100,000 láti máa fi bú bàbá Mohbad. Tẹ́ni òun kọra lọ́wọ́ kódó. Tẹ́ni olè, lọ́wọ́ kódó, lọ́wọ́ ẹni bẹ́ẹ̀ sùn, lọ́wọ́ ẹni tí ibò ẹ̀ lábẹ́ kárẹ̀ ẹ̀ lè wálé. Olórí burúkú Tẹ́ni, gbogbo spam ó ti gọmọ lábẹ́, torí ẹ̀ ló ṣe ń ṣe bí wèrè, ló ṣe ń ṣe bí alágọ̀nà. Tẹ́ni olè, onídòkúdò, lórí burúkú, omi ò lè dàbí kéèyàn gọ́gọ́ bẹ́ẹ̀ sùn, kéèyàn kọ́kọ́ dún ẹ. Tẹ́ni olè, ó ń kọra. Tẹ́ni olè, ológun 100,000, ó ń kọra, ó ń ranjú, ó ń fẹ́ fún lọ́wọ́ kódó. Olórí burúkú, omi ò lè ṣe nǹkan tó kó gọ́gọ́ máa ṣe fún ẹ. Olóṣì Tẹ́ni, aláyé bàjẹ́, olófò ẹlẹ́sìn. Tẹ́ni olè, ó gbọ́ 100,000, olórí burúkú, ó tẹ̀ ló kó lọ. Àbúrò ìyá Mohbad ní Tẹ́ni olè, olófo Tẹ́ni tábà bẹ́ẹ̀ kú sílé àlàpà tí ìyá ẹ̀ kú sílé àkọ́kù. Tẹ́ni olè, Tẹ́ni olórí burúkú àtọkọwọ́ bayé jẹ́. Tẹ́ni tí ò gbóyìnbó kankan, Tẹ́ni tí ò lè ka sentence. Tẹ́ni olè, Tẹ́ni onídòkúdò, aláyébàjẹ́, olórí burúkú Tẹ́ni, àwọn ọmọ ẹ̀dà. Tẹ́ni, bàbá Mohbad kan ló kó bẹ́ẹ̀. Olè Tẹ́ni, olè, olóṣì, ẹlẹ́sìn, ọmọ òfò, ọmọ ọ̀yà. Tẹ́ni tí ò lè ka A for apple, olórí burúkú, alákìísà, aláṣọ 1972, olè Tẹ́ni, bàbá Mohbad kan ló kó bẹ́ẹ̀. Olè, aláyébàjẹ́, ó ń kanra, ó ń rọjú lọ́wọ́ kódó, olórí burúkú Awíkoko tó tún manage, olórí burúkú, ó ti fi wọ ẹ̀wọ̀n, ó ti sá fún ẹ. Tẹ́ni olè, onídòkúdò, lọ́wọ́ kódó, ó ń kanra, olórí burúkú, àwọn ọmọ ẹ̀dà. Tẹ́ni aláyébàjẹ́, àwọn ọmọ ẹ̀dà. Tẹ́ni onídòkúdò, ibo ló kọ́ ọmọ sí? Olórí burúkú, ibo ló kọ́ ọmọ sí tó sá kúrò Nàìjíríà tó wá sẹ́kọ̀ọ́? Tẹ́ni olè, onídòkúdò, Tẹ́ni ológun 100,000, Tẹ́ni gbowó, Tẹ́ni olè, Tẹ́ni olè, olóbò thank you, olè, olóbò give away, olóbò títí, olóbò gọ́tà, olè, olóbò rírùn. Tẹ́ni olè, Tẹ́ni gbowó, bàbá Mohbad kan ló kó bá yé. Olórí burúkú, ó tún jòbò sí bàbá Mohbad. Ìgbà tí bàbá Mohbad rí pé kí rèé olóbò ìfẹ́sọ̀ lélẹ̀, bàbá ya lúkèwé. Olórí burúkú, onídòkúdò Tẹ́ni olè, olóbò òdùmọ̀sù, olóṣì, olóbò péèkì, olè Tẹ́ni, olè, olóbò pampasì, aláyébàjẹ́, lẹ́sìn mẹ́wàá tẹ́kọ̀bọ̀, olè Tẹ́ni, olè tó gbowó tó wá sọ fáwọn apóhùn ògbowó àti àtọ́ mú receipt síta. Tẹ́ni olè, Tẹ́ni olè, aláyébàjẹ́ tó bímọ méjì tí ò rí wọn rò, àbúrò ìyá Mohbad tó fi polybag kúrò, sá kúrò lé lọ lé ọkọ. Tẹ́ni olè, onídòkúdò, aláyébàjẹ́, ó ránjú, ó fẹ́ fún olórí burúkú, wáṣẹ́ ṣe lọ́wọ́ kódó, lọ́wọ́ kódó, kárẹ̀ ẹ lè wálẹ̀, kómi lè tẹ̀lé spam jáde, kárẹ̀ ẹ lè balẹ̀. Olórí burúkú kẹ́ni olè, olórí burúkú, aláyébàjẹ́ Tẹ́ni, ológo 20, àwọn 15 ló ń bú bẹ́ẹ̀. Aláyébàjẹ́, ta ló pè é fún justice? Bó ṣe ranjú títí nínú Yorùbá Nation nìyẹn. Olórí burúkú tó fòrò lé ẹ kúrò nínú Yorùbá Nation, ta ló rántí wèrè ẹ̀sìn? Olórí burúkú, aláyébàjẹ́, gbọ́ Kàrímọ́, olè, olè Tẹ́ni tó gbowó, olè, olórí burúkú, aláyébàjẹ́, ọmọ òfò, ọmọ ìyá, ọmọ ọ̀rọ̀kìràn, ọmọ òṣì tí bàbá ẹ̀ kú sílé àlàpà, ikú ló máa pẹ́ Tẹ́ni ikú.
Ẹ jẹ́ kí ẹ fi tẹ́nílẹ̀ tí ìyẹn ti tó ẹ filẹ̀. Tẹ́ní máa ké, Tẹ́ní ò lè má ké, kò lè má ké fẹ́. Tẹ́ní ò lè má ké, àníṣẹ́ wọn ò fẹ́ nílùú òun dání, ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé orin tí Tẹ́ní ti ń dá látijọ́ ìkórẹ́ ní bá gbé nǹkan tó ń pálẹ́kún nìyẹn. Ẹ̀yẹn fi Tẹ́nílẹ̀ ṣó ti kò sí tó.
Bá ti mú suggestion kan wá báyìí, kò sẹ́ni tó ń gbà, wọn ò gba suggestion torí ìwà burúkú ọwọ́ ẹ̀. So ẹ filẹ̀, ṣó ti eyín? Ẹ já máa sọ̀rọ̀ Kàrímọ́ jàre. Tẹ́ni yẹn, ẹ fi tẹ́ni lẹ̀. Tẹ́ni ó máa gbó ni, ó máa gbókú ni. Ẹ̀yin ẹ fi tẹ́ni, ẹ má kí ṣẹ́rí àníṣẹ́ téèyàn bá ti ń pariwo bẹ́ẹ̀ yẹn, ẹ filẹ̀. A máa ṣe rí bá ṣe máa hit ẹ̀ lẹ́ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, tá a máa ń fi ọ̀rọ̀ ẹ̀, tá a máa fi ń shock ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn. Ìyẹn dùnnú, ó dùnyànjú pé ó ń sọ̀rọ̀, àwa náà ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, àwa náà ń sọ̀rọ̀ náà. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa.
Yí o, àpá ń bá ẹ̀yìn lápá, àwa là ń pa. Naira Marley ò mọ́, kò mọ́.
Ẹ filẹ̀.
Ọmọ Naira Marley ò mọ́nú kíkú Mohbad torí wípé bẹ́ẹ̀ yóò
So ẹ filẹ̀, ẹ jẹ́ ká máa ṣe títí wa ń bíbà.
Olórí burúkú, olórí burúkú Kàrímọ́ àtọ́lé aláyébàjẹ́ ṣòwò bàtà, olórí burúkú olóṣì, ó ti jẹrà láti irun orí délẹ̀. Kàrímọ́, ó ti kú sáyé pẹ̀lẹ́, ilé ló lọ tàràrà, àfìgbà tó padà relé. Kàrímọ́, àfìgbà tó padà relé. Olórí burúkú, ẹbí ti kọ̀, ará ti kọ̀, gbogbo ayé kọ̀ ẹ́, TikTok ìgàn tún kọ̀ ẹ́. Olóṣì aláyébàjẹ́, alára rírun, olóbò rírun, olórí burúkú. Ó wọ plane lọ Amẹ́ríkà, àwọn ẹbí bàbá ẹ̀ tó gbé ẹ lọ inú Ghana must go lọ́jọ́ ẹ̀ sí. Olórí burúkú, tó bá jẹ́ wọ plane lọ ni wọ́n á ti jẹ́ bọ́lẹ̀ tipẹ́, òórùn ló máa fi pa wọ́n, abájọ tó ṣe ń tapọ̀ mọ́. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ọ̀yà, ọmọ ọ̀rọ̀kìrán, ọmọ one night stand, olóṣì, ọmọ Jùmọ̀kẹ́ aláyé bàjẹ́. Àṣé gbogbo ẹbí yín ló ya wèrè, ìbọn ní kọ́kọ́. Ah, ẹbí wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ. Ẹbí yín dùn wò, olórí burúkú ni gbogbo wọn lẹ́bí yín, àti Yàtúndé o, àti Jùmọ̀kẹ́ o, àti Wùnmí o, àti Súnkànmí o, àtàkìmù o, ayé yín ti bàjẹ́. Ah, òfò lómi ẹ̀kọ́ ṣe, ẹ ti ṣòfò, ẹ ti ṣòfò, omi ẹ̀kọ́ wá ti lọ domi inú, ẹ ti jẹ̀yà láìkú ẹwọ ẹsẹ̀ ọmọ ènìyàn. Olórí burúkú, ìwọ ń sọ̀rọ̀, gbogbo ayé wa ń gbọ́. Ìwọ tó ti dòkú ayé, tó ti jẹrà láyé, tó ti jẹrà lọ́run, à ikú ló máa pẹ́ Kàrímọ́. Abájọ tó ń ṣe rínú ṣe, ọmọ òfò, ọmọ ìyà, olórí burúkú. Abájọ tí dùn ṣe ń jábọ́ lórí tiwọn náà. Olórí burúkú tó ti jẹrà, wọ́n wọṣọ àkísà ni. Olóbùkún, okóyàn síta, ò mọ́pọ̀ kóyàn síta, ààyè ẹ ti bàjẹ́ sórí social media. Olóṣì tí ó mọ̀gbà tó yàgbẹ́, tí ó mọ̀gbà tó ń tọ̀, olórí burúkú, ọmọ òfò, yóò máa ó ya, yóò máa ó yí. Olórí burúkú, kíní Akeem ò tó mọ́. Olórí burúkú, kíní Akeem ò tó mọ́. Olóṣì, ìgbà tó jẹ́ pé wèrè ló dìzẹ́dì rẹ, tó dún ẹ́ dòkúdò, tó gbó ẹ nígbọ̀kúgbọ̀. Olóṣì, òbó wèrè ti jápọ̀ mọ́ fúrọ̀. Nígbà tó lọ́ọ́ bá tún máa bẹ́ iṣẹ́ ẹni tó ní ìfẹ́ iṣẹ́ ọlọ́lọ́ tún gbé tiẹ̀ lágbádá. Olófò, ọmọ ìyá, ọmọ ẹ̀sìn, ọmọ àdánù, ọmọ tí gbogbo ayé ń ṣépè fún tó máa mọ lára. Ìwọ ọmọ ọ̀hán kíran, ọmọ ìyá yìí, olóṣì, irú ẹ̀gbọ́n ẹyẹ náà, Ìyá Túndé, táyé ẹ̀ ti ta, tó máa ṣọ́kú, táwọn ọmọ ẹ̀ máa ṣọ́kú. Ó wá fi òkú Mohbad, ó fi ń wé yẹn. Ó ní irú ẹ̀ torí òkú Mohbad lẹ́ṣẹ̀ lè ṣe wá tàyẹ̀ ẹ̀ síta. Ìyá wèrè dà tó bímọ òfò, ìyá tó sá wọlé tí ò lè jáde mọ́, wèrè yẹ́ ẹ̀ alákọ̀rí tilẹ̀kùn mọ́ rí. Olórí burúkú, ò lè jáde mọ́. Ìgbà tẹ́ mọ̀ nǹkan tẹ́tí ṣe, tẹ́tí mọ̀ wá wèrè tẹ́tí mọ̀, gbogbo yín lẹ máa ṣọ́kú, gbogbo yín lẹ máa kú lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ yìí gan bá bímọ sáyé, ẹran ògún làwọn ọmọ yín máa jẹ. Ẹ̀yin ẹbí ìyẹ, ẹbí òṣì, ẹbí òfò, ẹ wá ń ta sọ́sọ́ láì ṣe pé yàn dáta. Á ikú ló máa pẹ́ bí yín Kàrímọ́. Ẹbí òfò tí kì bá ṣe Mohbad tẹ́ tẹsẹ̀ di ẹ fi odidi kan fún tẹ̀ jẹ́ kó mọ rẹ̀. Abájọ táwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ àyè òkè tó jó orí ló fi ń dáhùn tó kọ̀ máa wò bọ̀. Á ikú ló máa pẹ́ Kàrímọ́. Ẹ máa ṣòfò ní gbogbo ẹbí, àti Yàtúndé o, àti Jùmọ̀kẹ́ o, àti Wùnmí o, gbogbo ẹbí yín máa ṣòfò ní. Ẹ máa jẹ̀yà, ikú ló máa pa gbogbo yín. Ikú, ẹ máa ṣẹ̀ṣẹ̀ ayérayé ni. Ayé ò tún gbóhùn ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sí lẹ́ máa ṣe ṣẹ̀sí wọlé. Ẹ ti ń pààyàn tí pé òkú Mohbad lẹ́ máa fi ṣe last. Olórí burúkú, owó Mohbad tó wà lọ́wọ́ yìí tó gùn yìí tẹ̀ pín kiri yẹn, wà láìtàláì, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀ tásìkò ẹ̀ bá tó. Ẹ̀yin olóbùkún, ọmọ òfò, ọmọ ìyá, wọ́n wá tí ìwọ jáde. Ìyá Túndé, ojú ó tì wọ́n náà. Olórí burúkú, onídòkúdò, wèrè ló dòwọ́ náà nú ọjà, wèrè ló dó gbogbo ẹbí yín. Bó tiẹ̀ jẹ́ wà àti Jùmọ̀kẹ́lẹ̀ pàyà yín, ikú ló máa pa gbogbo hàn yín. Ikú òun ló máa pa gbogbo hàn yín. Àti yóò sì tó bí ẹnu kòtò Ìyábọ̀ àkútúkù ẹ lọ́nà ọ̀hún.
Ẹran ló máa jòkú ẹ, olórí burúkú tó ti ṣayé wá, tó ṣàwọn ọmọ òfò bí sáyé. Ikú ló máa pẹ́ ikú, ẹ máa ṣòfò, ẹ máa ṣẹ̀ sí ni. Ah, wọ́n máa sunkún lórí ẹ, wọ́n máa sunkún lórí ẹ, Ìyá Túndé, lórí àwọn ọmọ tó bí gan, wọ́n máa sunkún lórí wọn. Ẹ̀yin ẹbí òfò, ẹbí ìyá, ẹbí òṣì, ẹbí tí gbogbo ayé ń ṣépèsè, ẹbí tí gbogbo ayé ń tutọ́ sórí lára, ẹ̀yin ẹbí ìyá, gbogbo ọmọ tẹ bá bí ẹran òkú ni. Ẹ̀yin kò ní gbádùn ayé. Olórí burúkú, gbà fìfì lọ́wọ́ èèyàn torí ọmọ àlejò ẹ ló fẹ́ gbà torí ọmọ ọkọ ẹ wá jẹ ọmọ yẹn jẹ́rù, ẹ tún wá pátọ́. Gbogbo ẹbí yín ló máa kú, kò ní kú kan lẹ́bí yín, gbogbo ẹbí yín ló máa rèrò ọ̀run. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹbí òfò, ẹbí ìyá, ẹbí ẹ̀sìn, ikú ló máa pa gbogbo yín, ikú. Ẹ̀yin olóṣì aláyé bàjẹ́, ẹ̀yin òfò, ẹ̀yin òfò kófò, ìrankíran yìí, ẹ̀yin ìrankíran, ikú ló máa pa gbogbo yín. Olórí burúkú Kàrímọ́ alákìísà, ó ti jẹrà, ó ti kú, ó ti kú. Olórí burúkú lọ́sọ́wọ́ bí tá máa gbé sáré tá máa gbókù ẹ̀ sí. Ó ti jẹrà, ó ti kú. Ilé ló lọ tààrà àfìgbà tó ṣọ́kù, àgbìgbà tó kú sáyé. Olórí burúkú òbúkọ, òbúkọ dúdú, torí ẹ̀ ló ṣe lọ́tàpọ̀ mọ́ olóṣì, sódà àwọn neighbor ò ní mọ̀ nǹkan tó ń rùn. Aláyé bàjẹ́, onípọ̀mọ́ dúdú, ikú ló máa pẹ́ ikú, olóṣì aláyé bàjẹ́. Ẹ wo Mummy Comfy, ṣé ẹ gbọ́ mà? Ṣé ẹ gbọ́ mà? Tí tèmi bá gbé píṣọ̀ yín, ẹ ọmọ Success ní píṣọ̀ yẹ àti bàbá ẹ̀ lọ́wọ́, ẹ gbà lọ́wọ́ ọmọ Success. Ọmọ Success ní píṣọ̀ àwọn òbí ẹ̀, kẹ́hìn kẹ́ gbé síta kaba yìí ta 10 kọ̀bọ̀. Olórí burúkú ẹlẹ́nu òṣì, ìyàwó arọ, ìyàwó abúké, olórí burúkú ó ṣiṣẹ́ owó tó ń gbà. Gbogbo yín wá ó hè ẹ̀ ń wó yà, ikú ló máa pa gbogbo yín, ikú. Gbogbo owó Mohbad tẹ̀ ń fọ́n ká tó pín fún yín, gbogbo yín wo ẹ máa dẹ́ni ilẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ̀ ń support Wùnmí, gbàtà yìí náà bá bímọ, ẹ máa fojú sunkún ọmọ yín ni. Ẹ̀yin olórí burúkú, ẹbí kẹ́bí, ẹbí òfò, ẹbí ìyà yìí, olóṣì, ẹ wá gbẹ̀yìn ayé yín sórí TikTok. Olórí burúkú olóhùn nọ́ọ̀sì, 24 hours sórí TikTok ló ti ń sunkún. Olórí burúkú, bó ṣe hó làwọn ọmọ màmá hó, bó ṣe hó làwọn ọmọ màmá hó, gbogbo wọn wá di wèrè sórí TikTok. Ọkọ wà nulẹ̀, ó nùgbẹ́, ó nùtọ̀, ibi tó tọ̀ sí tó yàgbẹ́ sí. Olórí burúkú alára rínú alábẹ́ gbígbé, ẹlẹ́sẹ̀ jíjò láìkú, ó ti jẹrà, ikú ló máa pẹ́. Ẹ jẹ́ dákẹ́kẹ́ lómi sọ̀rọ̀ mẹ́ ṣe mà.
All right, thank you so much. Ẹ̀yẹn fi ṣé ìyá mi, ìyá, ṣé ìyá mi, ṣé beauty ìyá mi, ẹ lọ wo ìyá mi, ìyá mi ò ń ṣẹgbẹ́ no be for mouth. Ẹ̀yin náà ẹ lọ wo ìyá mi at her age, ẹ lọ wo ìyá mi. Èmi ò ní abarapá ìyá, mi ò ní ìyá abarapá, èmi ò ní ìyá tó jẹ́ pé ẹsẹ̀ ti ṣebí kan nínú wọn ní ọyàn ẹ̀rọ, ọyàn ìyá mi gan kò rọ bí ọyàn ẹnìkan tí wọ́n capture níjọ́sí, tí ọyàn ẹ ti rọ, ọmọ kékeré nínú wọn ní ọyàn ẹ rọ. Ọyàn ìyá mi ò dẹ̀ kò tí ì rọ bẹ́ẹ̀ tó ti dàgbà. Beautiful woman. Ẹ fìyẹn lẹ jẹ́ kán gbé, ẹ jẹ́ kán gbé, kán wò ìyá mi dáadáa, wọn gan máa mọ̀ pé kò sí kankan tán lè bù lára ẹ̀, kò sí, àfi tẹ bá kàn fẹ́, tẹ bá tán wá fẹ́ ṣàràbò. Mo ní àràbò, àràbù, ṣó ti yé yín? Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Wúrà bùnmi àbí mọ́mì ìlérí?
Hi. How are you?
Àwọn wà nù kínní mi, wọ́n wà lórí péjì mi. Wọ́n lọ sórí old old kínní mi, old old videos mi, orí old old videos, orí other pages mi náà lọ ibẹ̀ náà lọ.
Yes. Ẹ káalẹ́ mà.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ kú àtàrọ̀. Òun náà ni mo fẹ́ bí pé. Yes ma, ẹ kú àtàrọ̀ mọ̀. Wọ́n kú iṣẹ́. N bẹ́ bí pé báwo la ṣe rí picture wọn? Ìgbà tẹ́mi tẹ̀ ti rí tí. Okay.
Inú wọ́n lọ sínú àwọn pages mi káàkiri ni.
Wọ́n ti lọ rí.
Pé kò ń ṣe justice for Mohbad, ẹ ṣáà pé mo ti wà lórí TikTok tẹ́lẹ̀. So èmi ti ṣe àwa èmi ń ṣayé mi tẹ́lẹ̀ lórí TikTok tó ti pé Ẹ̀hẹ́n, so orí ibẹ̀ wọ́n lọ síbẹ̀, wọ́n lọ wá káàkiri.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ rárá, mo ti mọ̀ yín tipẹ́. Mo mọ̀ ọ́. Ẹ bọ́ síjọ mo mọ̀.
So ẹ fi wọ́n lẹ̀.
Ṣe rí nígbà tí ìgbà tí Wúrà ti sọ ní ọjọ́ wo ń bi pé wọ́n drag òun nípa gbé picture òun. Ṣé rí fóònù tí mò ń lò yìí? Mo ní picture ọkọ mi àtọmọ mi bẹ̀ mí yà lọ delete ẹ̀. Tó bá sì gbé tèmi kò ní dùn mí.
Mo yà kọ́kọ́ bí asáré lọ delete tọmọ mi àti tọkọ mi kò mẹ́.
Èmi ò ní ìdá ti delete anything. Mi ò ní ìdẹ̀, àwọn ọmọ mi wà ń bẹ̀. Kò ní ìdè mímọ̀ kan, èmi mọ̀ kan tèmi máa ṣe.
Lọ́wọ́ lórí burúkú ni wọ́n ti sọ di fracas. Ẹ nígbà tí ìwà tèèyàn yín méjì á máa jà, èyí tó yẹ kó o fèsì ẹni tẹjọ́ ń jà, ẹ wọ́n máa lọ extremely débi pé mo máa lọ máa gbé ọmọ ìyá wọn. Ṣé ó gbé ìyá títì ẹ débi? Ṣé bóyá ọkọ àti ọmọ ẹlẹjọ́ ń drag bí?
AIG Candy ló gbé a máa wẹ́ bí ẹ family òun náà síta.
Ah, olórí burúkú làwọn èèyàn o, olórí burúkú. Ìran kan náà ní gbogbo wọn. Àwọn aláyé bàjẹ́, wọ́n wá ń rógè bí olórí burúkú lẹ́yìn, wọ́n rógè bí ẹ̀rọ ọlọ́gì, wọ́n wá ń ṣe bí olóṣì. Àṣírí ń ṣẹ̀ṣẹ̀ máa tú nítorí bá a ṣe wà yìí, gbogbo orí burúkú dẹ̀ ṣe, bóyá òótọ́, bóyá ẹ̀ àti fíìmù ni o, bóyá ẹ̀ ṣe kinní ni o, gbogbo àwọn tí a máa gánà máa wò. Ṣó ti ń yé yín? Ẹ̀yin náà ẹ sọ títí wa, àwa náà sọ tiyín. Ṣó ti ń yé yín? Bẹ́ẹ̀ ṣe sọ tiwa náà, àwa náà máa fi yín ṣe, àwa náà máa fi yín ṣe content, àwa náà sọ títí yín. Ẹjọ́ kẹsìn ara yín, ẹjọ́ ṣòṣì ara yín síta gbangba. Ẹ wá láyà láyé, ẹ lọ ń gbé píkṣọ ọ̀hún ẹni ẹyẹ oníyà. Òkè kó lè dùn wọ́n. Ṣé ti gbàgbé pé content kínní ni àti kọfí kí ẹ fẹ́ fi sọ̀rọ̀ sí wọn tó fẹ́ dùn? Ẹ̀yin gangan ló máa ń dùn jù. Problem tí mo ní nìyẹn. Ẹ máa fi ọwọ́ kékeré gbá ńlá, ẹ máa mú ọwọ́ kékeré rẹ̀ máa fi gbá ńlá. Nígbà tó bá wá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ wá máa ṣe bí olórí burúkú bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa competition kiri. Ẹ̀yin dẹ̀ lọ́wọ́ go far. Ẹ kọ́kọ́ lọ máa dígì àwọn èèyàn kiri lórí pàgbé picture àgbé picture ara wa yìí. Ẹ wá tún lọ ń gbé ẹni ẹlẹ́ni. Ẹ máa yá wèrè gan o. Olórí burúkú ló pọ̀ lórí gbogbo yín rárá pátápátá. Ẹ̀yin tẹ ní àbàwọ́n, ẹ̀yin náà tó yẹ pé àdé àbàwọ́n wà nínú ayé yín, ẹ̀ tẹ wá ní tìjú mọ́. Ẹ ìtìjú kò sí lára ẹ. Ẹ̀yin olòfò tí ẹ lọ bẹ́ẹ̀. Ìyá olómi, in fact, àti kan ó yẹ kẹ́ bá a gbé pẹ̀lú ojú ẹ̀sẹ̀ tẹ̀ yẹn ni kọ́wọ́ èèyàn tètè kọ́ lè tè mọ́ pé òun ló wà níbẹ̀. Ah, ẹsẹ̀ rèé, olórí burúkú, ẹsẹ̀ gbà líle. Ah, máa ṣá. In fact, torí kí ló dé tí ó bá kí n ṣe ìyá Àbàdàn tó bu lẹ́ni tó bu ní ọjọ́ kan náà wà lórí láìní ìyá Àbàdàn tó ní bó tiẹ̀ jẹ́ scarf kó máa dé sí agbárí ẹ̀ yìí, mo ṣú ọ̀pọ̀ gbọ́. Àti ọjọ́ ẹ̀ báyìí ló ṣí ọmọ òfò yẹn ló ti ń wé scarf, ló ti ń wọ, ló ti ń dè kan sórí. Ó máa ń múra bí wèrè wá sí kinní ní jẹ́dọ̀, bóyá normal ni, kò normal, kò normal. Àtàntí wọn ò lò ṣe ẹgbẹ́ lọ́sẹ̀ tì mí. Ṣé ìyá Túndé bọ́ọ̀tà lánàá ni? Kò mo gbọ́rọ̀ yẹn tẹ̀ ń sọ láàárọ̀.
Ó bọ́ta, ó wàtà.
Ok, ṣé ṣọ̀tà ti kan fi play yẹn, ṣé ó ṣẹ̀ṣẹ̀ ni?
Yes, lánàá ló ṣe.
Ẹ̀ẹ́, olórí burúkú. So àbúrò ẹ ti kó gbogbo owó wa tán, ó kó gbogbo owó Mohbad tán. Ah, ó kó gbogbo owó Mohbad tán, ó wá sọ pé ó ti di mílíọ̀nù, ó ti dolówó. Ẹ máa ṣòfò ni, ẹ̀yin olórí burúkú. Ṣé tó bá jẹ́ pé èèyàn kan tí ẹ̀jẹ̀ ń gbè ní, ṣé tó bá jẹ́ pé owó Mohbad kò ṣe máa náyà láyà láwọn láti fèsì ẹ̀jẹ̀ báwo ni ó ń bọ̀ yín tẹ́lẹ̀ lẹ́jọ́ sórí burúkú tẹ́lẹ̀? Tèmi gbogbo yín jọ ń ṣòṣì ni. Ọlọ́run wá tú gbogbo yín láṣìírí. Ẹ sọ fún mi, ẹ wá ń ṣòṣì, ẹ ń ṣe ẹlẹ́yà ara yín. Ẹ̀yin ẹ sọ kókó ohun tó pa Mohbad fún wa, kẹjẹ kí wọ́n bí tá à ń lọ, kẹjẹ máa ṣe bí olórí burúkú tẹkọ̀ ń bọ́ síwájú tẹ̀ ń bọ́ sẹ́yìn. Ẹ tó ń ṣòṣì àti King Ogunfe, ẹ̀yin aláyé bàjẹ́ dédé. Àṣírí gbogbo yín máa ṣọ́rí àṣírí tó tẹ̀ wá lẹ́nu tiẹ̀ tó náà fẹ́ sọ ẹ̀ mọ̀ pé Mohbad ṣe máa kó sí gbogbo yín inú pátápátá. Ẹ máa fọwọ́ ara yín fúnra yín lógùn jẹ̀rì, ẹ máa fi ọwọ́ ara yín máa fi fúnra yín lógùn jẹ̀rì. Ẹlẹ́sẹ̀ ìjẹrà mi mọ́ gómìnir wà láyé kó má nìtì. Ẹ àtúmọ̀ aláyàláyà, àtúmọ̀ òun náà máa bọ́ ta fracas ṣàwọn ẹ̀ ṣe. Ó dẹ̀ ti ń ṣe fracas báyìí, ó ti ń ṣe fracas, wàá fracas yẹn wàá rí ṣe dáadáa, ẹ̀mí àfi ẹ̀ bọ́. O rò bóyá ẹ máa fi gbogbo rubbish tẹ́ ẹ máa fi distract wa láyéláyé, ẹ lè fi distract wa bọ̀. Àwọn náà kàn máa wò yín ni tó yẹ, a kàn máa wò yín lókèrè ni, because nígbà tó ṣẹlẹ̀, ìwọ lọ ní ọmọ ọ̀rán la máa rán síná, ìwọ náà lọ rán wá sínú bí tẹ́lẹ̀ tó fi fa gbogbo everybody tó fi ń jà. So a dẹ̀ ti ń rún ẹ padà síra yín náà nìyẹn, kẹ máa jọ balẹ̀ ayé ara yín jẹ́. Mo ti ẹ̀yin so kẹ bá ti balẹ̀ ara yín jẹ́ dé, àwa wà níbí tá máa ganu, àwa ganu síbí, a máa gbọ́ gbogbo nǹkan tó ń lọ.
A máa gbọ́ gbogbo nǹkan tó ń lọ. Ṣó ti ń yí ẹ? Àwa náà analyse yín, ṣàfihàn, àwa náà fi ń ṣẹlẹ́yà. Ṣó ti ń yí ẹ? Ẹ bá ní kọ́wọ́ tẹ́mi má bu o, kọ́wọ́ tẹ́mi yóò á bu dáadáa, sódà gbogbo àṣírí tó wà nínú kọ̀kọ̀, gbogbo báyẹn jọ pa Mohbad, á lè sọ síta. Tọ́bájọ́ ń búra wọn, táwọn náà máa fínà mọ́. Tó bá ń fínà mọ́ lọ́tún, táwọn náà máa fínà mọ́ lọ́tún tí gọ́sẹ́ni òde bò ní ìsìn. Tẹ́ bá wò bóyá ìwà yóò ti lọ gbé Liam, ó ti fẹ́ drag ọmọ yẹn. Ìyẹn làwa gan fẹ́. Bó ṣe gbé ọmọ yẹn gan làwa fẹ́, ká lè ganu báyìí. Mo mọ̀ pé ó lè jálẹ̀ yìí báyìí la máa mọ kókó ikú tó pa gbogbo olórí burúkú ọmọ ọmọ jáde.
Náà ni Kò lè sọ ikú tó pa Mohbad, kò lè sọ torí pé ọwọ́ òfin ẹ̀ ò mọ́.
Ó jẹ́ kẹ́ mọ̀ pé
Bí ìsìnká ṣe rí bí Wùmí kan ṣe wọ́n rìn nípa ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ọwọ́ ẹ̀ ò mọ́, ọwọ́ Kàrímọ́ ò mọ́, Kàrímọ́ ni nọ́ọ̀sì.
Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ́ mi rè.
Kàrímọ́ ni nọ́ọ̀sì. Kàrímọ́ mọ̀ pé tó bá tú àṣírí
Mi ò mọ̀ bóyá ọmọ success, mi ò mọ̀ bóyá ọmọ success wà níbí báyìí. Ọmọ success ó dẹ̀ ti kó picture àwọn tẹ́mi ẹ̀ tẹ́mi gbogbo kíní picture ẹ̀, ọmọ màmá ẹ̀ gbogbo, ó dẹ̀ ti kó fún mi rí o, but torí orí fóònù mi kún mo ṣe delete ẹ̀ dànù. Ìmọ̀ bóyá ó sì máa ní, ìmọ̀ bóyá ó sì máa ní àwọn picture yẹn. Ẹ ṣá, ẹ fi wọ́n lẹ̀, yẹ kán gbéyà mi, ẹ fi wọ́n lẹ̀.
Bí Kàrímọ́ ṣe wà yẹn, kò lè tú àṣírí Wùnmí. Kò lè tú àṣírí Wùnmí, kò lè lọ.
Ẹ jẹ́ bá wa lóorin yẹn, ẹ bá wa lóorin yẹn torí Facebook.
Bí Kàrímọ́
Adéníkẹ́ òkè.
Bí Kàrímọ́ ṣe wà yẹn, kò lè tú àṣírí Wùnmí torí pé kí ni ọwọ́ tiẹ̀ gan ò mọ́. Ká ní pé ọwọ́ tiẹ̀ mọ́ pẹ̀lú adúrú ìjà tó ń jà yẹn, á ti tú àṣírí Wùnmí. Òun náà ní role tóun náà play. Ẹ rí i pé gbogbo ọ̀nà tó yẹ pé ọ̀nà pé kí àṣírí Wùnmí tóun gan ló block ẹ̀. Ká ní pé kò ń ṣòun ló sell Yomi Fábíyì, ká ní pé kò ń ṣòun ló sell out. Ṣèbí by now Yomi Fábíyì á ti gba fún fídíò, àṣírí Wùnmí á ti tú. A máa mọ nǹkan tó wà bẹ́ẹ̀. Kó ń ṣe pé ilé táwọn ṣe ń fa àwọn ọlọ́pàá pé à ó yá, ẹ ṣe kinní kan, ó yá, we want to see the full video, táwọn ọlọ́pàá náà tó ń de mọ́wọ́ tí wọ́n show full video fún anybody. So bí Kàrímọ́ ṣe wà yẹn, ìjà orí burúkú tó ń jà yẹn, òun náà ló kàn wọ́n máa jà. Nǹkan tó dẹ̀ fa ìjà láàrin àwọn ti J4M pẹ̀lú àwọn kan nìyẹn nígbà yẹn, torí pé kí ni wọ́n sọ ń gbà yẹn pé à ṣé ẹ rò pé ẹni yìí máa lè sọ nǹkan tó pa Mohbad ni? Ṣé ẹ rò pé ẹni yìí gọ̀ ni? Ẹni yìí wá ja family battle ẹ̀ ni, pé ẹni wá ja family battle ẹ̀ ni. So bí Kàrímọ́ ṣe wà yẹn, Kàrímọ́ ò lè sọ anything. Tẹ bá rò pé Kàrímọ́ máa sọ anything tó máa jọ mọ́ ọ̀rọ̀ bí Mohbad, bí Wùnmí ṣe pa Mohbad, na lie, na lie. Kò lè sọ torí pé ọwọ́ Wùnmí, ọwọ́ Kàrímọ́ ò mọ́ fún rẹ̀. Nǹkan tó fa ìjà láàárín Kàrímọ́ àti Wùnmí kò ju pé wọn ò mú wọn fulfill promise tó promise ẹ̀ ní owó Mohbad. Àwọn nǹkan tó yẹ kó gbà, wọn ò fún. Ó dẹ̀ mọ̀ pé owó wà ńlẹ̀ pìtìpìtì, owó wà ńlẹ̀, ìbínú owó wà ńlẹ̀. Àwọn kan ti fún ní full details bí Mohbad ṣe fi owó lẹ̀. Nǹkan tó ń dun Kàrímọ́ nìyẹn tí Kàrímọ́ ṣe hit Wùnmí hard. Nǹkan tẹ̀tẹ̀ ṣe rí nìyẹn tí ọkọ Wùnmí ṣe balẹ̀ pé tó bá bí Kàrímọ́ da, òun ló ṣe rí tí Kàrímọ́ dákẹ́ gan, tí Kàrímọ́ tí Wùnmí dákẹ́. Òun ló fà á tí Wùnmí ṣe dákẹ́ pé tó pé I dare you to speak out. Ṣé ẹ rí i pé tí ìyá Mohbad bá fẹ́ sọ̀rọ̀ àbí tí tó bá sọ pé ọ̀rọ̀ ti àdúrà nígbà tó ṣẹlẹ̀, ẹ rí bí gbogbo wọn ṣe ń sá kiri kabakabakabakabakaba, but tí Kàrímọ́ kò jẹ́ anything fún wọn tó pé wọ́n wò pé àwọn méjèèjì náà jọ ń lọ. Ìtàkùn tó ní kẹrin má gòkè àlọ́ ní ọ̀rọ̀ Wùnmí àti Kàrímọ́. Kàrímọ́ ò lè sọ anything meaningful, kò lè sọ anything tangible lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad torí pé ọwọ́ Kàrímọ́ gan ṣòkì fún ikú Mohbad, ó ṣòkì fún ẹ̀jẹ̀ Mohbad. Ọwọ́ Kàrímọ́ ò mọ́. I dare Kàrímọ́ to speak out pé bí Wùnmí ṣe pa Mohbad ní, pé bí Wùnmí bó ṣe ṣẹlẹ̀ ní, I dare her to speak out. Òun ni Wùnmí ṣe dákẹ́, òun ni Wùnmí ṣe dákẹ́. Ká ní pé ọwọ́ Kàrímọ́ mọ́, ìrìn ẹ̀ mọ́, kò ń ṣe nọ́ọ̀sì ni. Àá Wùnmí á ti settle Kàrímọ́ ti pẹ́. Bó lẹ̀ jẹ́ pé half of the owó tí owó Mohbad gan tí Kàrímọ́ bá demand fún gan, Wùnmí á ti gbélẹ̀, á ti gbélẹ̀ pé à pamí sílé, má pamí síta. Á ti gbélẹ̀, á ti ní òkè, ó yá, ó yá, ẹ̀gbọ́n mi. Wọ́n á ti settle ti pẹ́. Kí lẹ rò pọ́ fa disagreement? Torí ọ̀rọ̀ owó ni. Ó lè ti wò pé ìwọ náà tó bá sọ̀rọ̀ ẹ̀, wọ́n jọ ń lọ náà ni. Ìwọ sọ̀rọ̀, I dare you, ìwọ sọ nǹkan tó ṣẹlẹ̀, sọ nǹkan tó jù ẹ́ rí. Ẹ lóòótọ́ òun ló ń pa, but eléyìí tí ìwọ náà ṣe, ìwọ náà gan wàá fara gba, wàá lose citizenship ẹ. Òun ni Kàrímọ́ ṣe lè sọ̀rọ̀. So ẹni tó bá ṣì ń garùn, tó ṣì ń wò pé à Kàrímọ́ o, ó ní tangible thing àti sọ nípa ọ̀rọ̀ Mohbad, na lie, na lie. Kò lè sọ ju pé ẹ kọ́kọ́ máa sọ ẹ kó máa bu pé ẹ ṣèbí bíbí fẹ́ pa ẹ́, kinní kan kinní kan, ṣèbí ẹ ó l'accident. Ìyẹn ó ṣe ara nǹkan tó pa Mohbad. Ìyẹn pé ẹ òkè ọkọ̀ mu ọkọ̀ mọ̀mọ́ pé ó fẹ́ máa bu ni. Nǹkan tó pa Mohbad, tó bá ti bí ẹ̀dá Kàrímọ́ sọ, ìwọ fúnra rẹ̀, you will go down, you will go down for it. Eléyìí tó wá parọ́ fún public pé ẹ wọ́n gbé ẹ ní handicap, o mọ̀ kan tó ṣẹlẹ̀. You know everything, you know the beginning, you know the end. Gbogbo eléyìí tó ń sọ iṣẹ́ yẹn na sakama j, ó mọ everything, ó mọ bí Wùnmí ṣe pa Mohbad, role tí wọ́n náà play pé ẹ ìwọ ló ń gbé Wùnmí lọ sódò, ìwọ ló gbé Wùnmí lọ sódò Gbólú. Ṣé kò ní nǹkan tó gbọ́ kó tún máa gbé Wùnmí lọ sódò Gbólú ni? Ìwọ ló gbé Wùnmí lọ sí station. Ṣé kò ní nǹkan tó gbọ́ ni kó tún máa gbé Wùnmí káàkiri station pé kẹ́ lọ máa give kinní kan, tẹ́ lọ bribe? Ìgbà tẹ́ mú tẹ́ gbé wine lọ fún àwọn ọlọ́pàá, tẹ́ gbé wine lọ fún àwọn ọlọ́pàá, tẹ́ fún wọn ní 120K. Ṣé o ò mọ nǹkan tí Wùnmí ṣe ni ló ṣe mú lẹ́ṣẹ̀ lọ ń bribe àwọn ọlọ́pàá? Ṣé ẹ kàn bribe àwọn ọlọ́pàá pé ẹ à ń bribe wọn pé torí pé ẹ àfẹ́ kí ó gba justice, torí pé kí ni a tilẹ̀ like ẹ̀ tẹ́lẹ̀ nígbà tó wà láyé? No, ó mọ̀ pé Mohbad ló, ó mọ̀ pé Wùnmí ló, àbúrò ẹ̀ ló pa Mohbad. Role tí wọ́n náà dẹ̀ play, ẹ ti rí i pé gbogbo yín pátá, ẹ̀yin gbogbo yín pátá lẹ máa lọ sí. So bó ṣe wà yẹn, I dare you ní Wùnmí ní silent Wùnmí ló jẹ́ nínú ọ̀rọ̀ Kàrímọ́. Òun ni Kàrímọ́ ò ṣe lè sọ anything. Tó bá bí Kàrímọ́ da kó sọ anything bí Mohbad ló ṣẹlẹ̀, tó bá bí Kàrímọ́ da kó sọ anything ní bí Mohbad ṣe kú, Kàrímọ́ fúnra rẹ̀ ó máa lose citizenship ẹ̀yàn, òun gan dẹ̀ máa ṣi ẹ̀wọ̀n. So òun lẹ ṣe rí Kàrímọ́ tó ṣe ń block everywhere. Tó bá ti rí pé ó fẹ́ mú pé àṣírí fẹ́ tú, tó bá ti rí pé àṣírí fẹ́ tú, kò fẹ́ kí àṣírí Wùnmí tú. Wáyé tó fi ń sunkún profusely níjọ́sí pé ẹ ìgbà tó invite Wùnmí, tó sọ pé tó bá bí Wùnmí da pé kó lọ sí station, pé kó lọ sí station yẹn, pé tó bá lọ pé òun máa ṣe kinní kan, òun máa dì pẹ̀lú ẹ̀ kinní kan kinní kan, tí Wùnmí ò dẹ̀ lọ. Wọ́n tún mú ẹ kinní fídíò tí Àdúrà tún release, òun náà ló mà tètè lọ fún àwọn atiláwí, òun ló mà lọ fún wọn lọ́wọ́ pé à kí lẹ ń ṣe, ẹ ti ń sùn, Àdúrà ti tú yín síta, ẹ tètè eré tètè. Kàrímọ́ mà ní ẹ wá rò pé Kàrímọ́ máa sọ nǹkan tó ṣẹlẹ̀. Kàrímọ́ ò lè sọ anything tó ṣẹlẹ̀. Kàrímọ́ fúnra rẹ̀ owó ò mọ́. Òun lẹ ṣe rí tó jẹ́ pé ó wá ya èṣù bèlèké sórí social media. Òun ló ṣe ń ṣorí burúkú tó ń ṣe kiri tí ẹsẹ̀ fi jóná mọ́ social media, ẹsẹ̀ jóná mọ́ black app. Ẹ wo bí ẹsẹ̀ bí ṣé ẹsẹ̀ èèyàn gidi ṣé ó yẹ kó rí bí eléyìí? Ẹ wo bí ẹsẹ̀ ṣe jóná, tó jóná gúrúgúrú gúrúgúrú bí òkú tó ti kú. Ẹ rí pé ẹsẹ̀ jọ òkú tó wà ní mọ́ṣúárì ni. Ẹ rí ni àbí ẹ̀rí àtàpàkò ẹ̀yẹn ni bí ẹsẹ̀ àwọn òkú tó máa mú ibi tó máa lo tag wọn sí yẹn. Ẹ̀dá lè bí àtàpàkò Kàrímọ́ ṣe rí nìyẹn. Kàrímọ́ ti kú, ó kàn ń rìn ni, ẹsẹ̀ ti dàbí ẹsẹ̀ òkú. Òun fúnra rẹ̀ ti kú, ó ti dòkú. Bí Kàrímọ́ ṣe wà yẹn, kò lè pẹ́ lọ bá Mohbad. Ó ń lọ bá Mohbad kánkán. Ẹ dẹ̀ tún wo ìyàwó arọ náà tó ń ṣe bí kinní, wọ́n ní ṣàkí ń ṣe bí kinní kan, ẹ ṣàkí ń ṣe bí ọ̀rá. Ẹ ìyẹn náà, ìyàwó arọ ní tẹ́mì, òun náà tún sọ pé òun gbéyàn síta, pé òun blog ẹ̀. Ẹni tá ń wò, ẹni tó ń wò tó ń sunkún, tó ń mu, tó ń wo rẹ̀ ní àwòrẹ́rìn, ní dìdìrìn, ní dìdìrìn. Owó gbogbo èèyàn gidi àti fẹ́ ò rí, ó wá lọ fẹ́ abirùn. Ìwọ fúnra rẹ̀ gan abirùn ni ẹ́. Ìwọ fúnra rẹ̀ gan ó ti mú, ó ti tà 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 tà, ó ti mú, ó ti lé sílẹ̀. Ìgbà tó ti rí pé ó ti lé sílẹ̀ nínú market ìgboro ayé, ó ti lé sílẹ̀, ó rí èèyàn fẹ́ mọ́.
Ọ̀rẹ́ èèyàn fẹ́ mọ́ òun náà ṣe wò pé à ó yá, wò ó eléyìí o, ó jábìrùn kò jábìrùn, ó yá, ó jẹ́ máa tẹ̀lé lọ kó lọ fẹ́. Ó jábìrùn kò jábìrùn, ó jẹ́ fẹ́. Ìwọ náà gan wò pé à tóun bá kúkú fẹ́ abirùn gan, ṣé kò ní better ju pé kòun wà husbandless ni? Òun ló ṣe lọ fẹ́, òun ló ṣe end up pẹ̀lú abirùn, torí pé kí ni? Ó ti ṣèranù, ó ti ṣègboro ayé ní tèmi, ayé tèmi ti ta sí gbòòrò. Òun lẹ ṣe rí tó fi ń support apààyàn, torí pé kí ni? Ìran apààyàn, ìran rédèrèdè, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, ó ti òbò ẹ ti jápọ̀ mọ́ fùrọ̀, ó ti ṣe gbòòrò, ṣe gbòòrò, ṣe gbòòrò. So kò rí èèyàn gidi, kò rọ́kùnrin gidi kan, kò rí ọkùnrin complete ọkùnrin kan tó lè gbé sílé. Gbogbo àwọn ọkùnrin tó yẹ kó gbé sílé, gbogbo wọn pátápátá, wọ́n ti mú, wọ́n ti kọ̀ sílẹ̀, wọ́n ti já sílẹ̀, wọ́n ti fi ṣe one night stand. Ìgbà tó ti fi ṣe one night stand títí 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 tí ò rí ọ̀nà àbáyọ ara ẹ̀ mọ́, tó dẹ̀ wò pé òun ti lé sílẹ̀, òun ló ṣe lọ padà lọ end up pẹ̀lú abirùn. So bí abirùn ọkọ ẹ̀ ṣe wà yẹn, ọkọ ẹ̀ yẹn, òun ló bá ń power tap tí power tap yẹn fi máa wọ 1 million, torí pé kí ni? Kò níṣẹ́. Nǹkan tó bá sọ fábirùn pé kó ṣe, òun ni abirùn máa ṣe. Ibi tó bá ní kábirùn jòkó sí, òun lábirùn máa jòkó sí. Ah, ẹsẹ̀ ètò wọn máa ibi tó bá ní kábirùn jòkó sí, òun lábirùn máa jòkó sí. Ibi tó bá ti gbé abirùn sílẹ̀ sílé, tó bá ti lọ sí, tó bá ti jáde lọ, tó lọ dóko, tó bá ti lọ dóko lọ títí títí títí, ó máa padà wá bá abirùn pé níbo ló power tap dé, níbo ni power tap yẹn dé? Ṣé ó ti wọ 100K? Ṣé ó ti wọ 200K? Pé tó o bá tap kí bí tí ọkọ ò bá tap kó mu kó wọ iye nọ́mbà tó fẹ́ ní tẹ́mì, tẹ́mì ò ní fún ọkọ ẹ̀ lóúnjẹ níbi tí ọkọ ẹ̀ jẹ̀yà dé lọ́wọ́ ẹ̀, níbi tí ọkọ tẹ́mì ń jẹ̀yà dé ní ọwọ́ tẹ́mì. Tí ọkọ tẹ́mì tí ò bá power tap kí power tap yẹn kó wọ nọ́mbà tí ọkọ ẹ̀ fẹ́, tí tẹ́mì fẹ́, wàláì, tẹ́mì ò ní fún lóúnjẹ jẹ, tẹ́mì ò ní fún lóúnjẹ jẹ. Bí tẹ́mì ṣe wà yẹn, ọkọ ẹ̀ òun ló bá mu, ló bá ń ṣe iṣẹ́ ilé, òun ló bá ń ṣe, torí tó bá ti fẹ́ ṣiṣẹ́ ilé, ọmọ máa rákòrò ńlẹ̀ kiri nínú ilé ni. Ọmọ máa rákòrò ní, ẹ mọ̀ pé kò lè rìn, ó máa máa rákòrò, ó máa máa rákòrò, ó máa máa rákòrò kiri. Tó bá ti wá rákòrò, bó ṣe rákòrò yẹn, ìgbà tó bá ti ṣiṣẹ́ ilé tó ti sú, àwa jòkó ti fóònù, abẹ̀ sí power tap, á power tap títí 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 tó máa fi wọ 1 million. Tí ò bá power tap kó wọ 1 million, ayé ẹ̀ bàjẹ́ ní ọwọ́ tẹ́mì. Bí tẹ́mì ṣe wà yẹn, tẹ́mì lọ́kọ́, tẹ́mì ní ọkọ ẹ̀, ìyá ọkọ ẹ̀ ní ìyàwó tẹ́mì. So bí tẹ́mì ṣe wà yẹn, òun lọ́kọ fún ọkọ ẹ̀. So wọn bí ọkọ ẹ̀ dá, torí pé kí ni? Ọkọ gan ti rora ẹ̀ pín pé báwo ló ń ṣe fẹ́ ṣe ayé òun tẹ́lẹ̀, kó tún ṣẹ̀dí pé ó rìnà pàdé tẹ́mì, tí tẹ́mì kẹ̀rí ayé tẹ́mì dẹ̀ ti ta pa ò sí ìgboro ayé. Ó dẹ̀ wò pé tóun ò bá fẹ́ tẹ́mì gan, báwo ló ń ṣe fẹ́ survive gan? Òun ò mà ní níyàwó instead of wifeless. Ó wá wò pé kóun náà kúkú fẹ́, torí pé husbandless àti wifeless wọ́n jọ pàdéra wọn, so ayé wọn wá jọ ta pa ò. Òun lẹ ṣe rí wọn tán fi ń support ìran apààyàn tí wọ́n fi lè dúró níbi òótọ́, tí wọ́n fi lè dúró níbi òótọ́, torí pé kí ni? Ayé wọn ò dá, ayé wọn ò ta sánsán, ayé wọn ti polúkúmuṣu, àtọkọ àtìyàwó. Àwọn ọmọ tó bá tún bí gan, ìran pàù ni wọ́n, torí pé kí ni? Tẹ́mi ló máa mú, ló máa sọ pé nǹkan tá a máa ṣe leléyìí ò tó nǹkan tó ń dẹ̀ ti sọ yìí, kò sí, ọkọ ò ní alternative than pé kó accept fate ẹ̀. So bí ayé wọn ṣe mú, bó ṣe tapọ̀ nìyẹn, àtọkọ àtìyàwó tẹ́mi. So bí ayé wọn ṣe rí nìyẹn o. Thank you, God bless you, thank you. Ẹ jẹ́ kí n fẹ́ lòmí láyè tó sọ̀rọ̀.
Thank you, thank you so much. Ẹ ṣé gan ni. Ṣẹ́rí Tèmi, Tèmi wà lónìí ṣe rẹ́mù. AIG àbí kí ló DG àbí kí ló lóun jẹ́ DIG àbí kí ló lóun jẹ́. Ẹ má worry o, ibi tèmi máa gbàyọ sí wọn, ara wọn máa kọ̀. Ibi tí mo máa gbàyọ sí wọn, ara wọn máa kọ̀. Ẹ máa lẹ́ni ṣe rẹ́mù. Liam ló máa jìyà ẹ̀. Tí mi ò bá rí píkṣọ̀ ìyá ẹ̀ tèmi, Liam ẹ́, Liam ló máa jìyà ẹ̀. Liam ló máa jìyà ẹ̀. Ẹ má worry.
Bẹ́ẹ̀ ni o, ọmọ àlè Liam ló máa jẹ̀yà ẹ̀. Ọmọ àlè.
Cecilia.
Ọmọ àlè Liam ló máa jẹ̀yà ẹ̀.
Cecilia, ṣe wà ń bẹ̀? Cecilia.
Wúrà. Àríṣe. Ok, Wúrà.
Èmi wà ní o.
Ṣé kí Àríṣe kọ́kọ́ sọ̀rọ̀?
Ẹ kalẹ́.
Ṣé kí Àríṣe sáré? So guys, join me.
Bad because I don't want. But I see Tobi Sha anyway.
It's Toby. The name is Toby Bat. He borrowed that name. Orúkọ yẹn wà very germane ní critical thinker.
Ah, okay then. Toby Jabu. And good evening, oh, Mr. Olomo. Good evening, sir. How are you and the family? Mommy, you're welcome, sir. Mommy, yeah, how was your day? I hope it was splendid. Ẹ pẹ̀lẹ́ mà.
Yes,
Yeah, Sister Rotimi or Ro something. This thing doesn't bring the full name, so I'm unable to see the full name. Ronix. Okay, Mr. Ronix, good evening. And Ibi Ronke, I want to believe.
Ronke.
Good evening. I know the Jagun Jagos in the comment section. I want phone case. I want Moposh.
I want them.
Oh, everyone, every one of you. You know, Daddy Joy, Joy, Popsy Joy. Good evening, everyone. I salute you. I believe today is going to be a good day as always. And yeah, we are here like before. Accountability inquest. We can't wait, because me personally, mo ní àwọn nǹkan tí mo fẹ́ sọ, but I'm waiting for this accountability inquest to. So we make it a date tomorrow. Please tell someone, and someone should tell 10 people. And as you are telling, please be gifted your host. And as we fanu they go. Good evening, everyone. I love you all. Yeah.
Toby Bat, let's have you. After Toby Bat, Oluomo. Toby Bat, are you there? Okay, Mr. Oluomo, let's have you.
Toby Bat is batting. Good evening, Young Daddy. Thank you for this opportunity. Westo, I greet you. Mami Riano, God bless you, man. Toby Bat, keep that you know. Yeye Baguwa, no, Honorable Critical General Yeye, good evening, ma. Ronix, I think, I don't know. Good evening. And Ibironke, all the comment section. I greet everyone. I greet the critical sharers, critical life sharers. I greet you all. People like, especially the president, Moposh. God bless you. Afunki, Bibi.
Moposh, the president.
She's the president of the life sharers. All the comment section, may God continue to bless you. Thank you. Young Daddy, you see this thing, this accountability. Mami Toyin, welcome on board. God bless you. The gentle one. Ah, ebo tó sálọ báyìí, ẹ má sálọ, Mami Toyin. Come back, oh. Okay, let's carry on. This accountability quest is a big blow. This alone is a big blow to many people. Àwọn wèrè kan wà tó yẹ pé this thing is really annoying them. Without even knowing the content, right now as we speak, the moment they set their eyes on this thing, they are profusely annoyed. Because in their head, they are thinking, oh, what you call it, they can't do anything. That's why they were turning around. They won't do any accountability. But seeing this, that is coming up tomorrow, ìbànújẹ́ ti dé bá wọn. This one alone. Now, I have someone, I called my friend in the UK because I rushed down to the supermarket this afternoon. When I saw this, I saw some people buying calculator. I said, ah, Kí ló dé kò sí calculator mọ́? I call my friend in the UK. I said, "Kí ló ń ṣẹlẹ̀ ní UK?" Calculator tán o. They bought all the calculator in the supermarket. I said, "Ah, kí ló dé lórí ọ̀rọ̀ accountability yìí náà?" Gbogbo notebook, calculator, wọ́n ti kó jọ. Sure. You see, God will continue to shame all these people because what they are thinking is totally different. Though they know the truth, but it's only because they want to keep maligning Baba. That is why they keep hammering on it. They know that Baba is not a thief. They know that Baba didn't eat, he didn't misuse the money. But because they want to keep maligning that innocent man, that is why they keep hammering on it every day. Accountability. Even those that cannot give accountability about their life are asking for accountability. Maybe we saw everything that happened a few weeks ago. Accountability, accountability, no, ni. Yet you cannot make accountability of the money you collected from an innocent lady. Yeah. Well, thank God this is coming up tomorrow. Àníkú, ànírùn. Ilẹ̀ ọ̀la ó máa mú bá gbogbo wa ní àlàáfíà, ayọ̀ àti àlàáfíà. So it's going to be 5 p.m. I think 5 p.m. UK time, right? No, sorry, 5 p.m. 5 p.m. Nigerian time. So that's going to be 5 p.m. Schengen area time. So, Ọlọ́run á dúró tì wá. So that is that about that. And Young Daddy, I want to talk about all these bad that have been happening since yesterday. In fact, the internet is blow. In my own humble opinion, as to what has been happening yesterday, I don't care. I don't care because
Sorry, who do gbas goes again?
Ah, àwọn kan ní, àwọn kan ní, àwọn aláṣọ funfun àtàwọn oníṣẹ́ẹ̀tì pink, àwọn ní pink box àtàwọn aláṣọ àti aláṣọ funfun.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa lórúkọ, ẹ má yí wa lórí o.
Gẹ̀ẹ́gẹ́ aláṣọ funfun tó wá sí ọkàn mi ni wòlíì àgbà.
Olóyè white, olóyè funfun. Orí king kankan bí kankan ní àná sí any king anywhere. Olóyè funfun.
Oh, Ògúnfe. Oh.
So mi ò rí king, any king anywhere. You see, all these fights, see, the beginning of their fight is the beginning of justice. Let me say that like that. But I don't believe in all. On one side, I want to believe it's real. On the other side, it is not the first time. Because this Ogufe White, this Ogufe White, sorry, ma.
Nothing is real, please. That is a
God bless you. It is not the first time now. Shebi this very Ogufe White and that Epelempe. You see how they dragged themselves that time. I think something was coming up then. They started all their shenanigans. Blah, blah, they were fighting. You know, everybody rushed down there. Ah, they were insulting themselves. Where are they today? When they arrested that Otibaje, when he was arrested, oh, the two of them went to go and bring him. They brought him out, and they acted as if they were fighting then. So all these things, we should be very, very careful when they are doing. You see, even when Tikabodi, when she was doing all this, the mother, the sister, up to today, for me, oh, for me, it can be real. Oh, for me, I don't want to. For me, it is not real. As far as I'm concerned, if they have issues, it is their own problem. It is their own family problem. And in fact, is that what by Mohbad? So all this shouting, ó ṣe kinní kan, eléyìí wọ́n dúró ẹnìkan, wọ́n ṣe kinní kan, ẹnìkan. I don't care. All I want to know is what by Mohbad. So these people cannot come out and say what happened. Insulting themselves is their own cup of tea. So we shouldn't be distracted by their action. Now look at it. Somebody has been going up and down Idiroko airport saying, saying the Black Widow must not flee. Oh. Then on that one alone, on that one self, let me be honest with you. The moment he was in that airport, If Black Widow shows up and tender her passport to the immigration, I bet you he cannot stop her from traveling. As long as the police doesn't ask them at the airport, give them the signal that this person cannot travel.
God bless you.
I bet you he cannot stop her from traveling. So we should stop all these things. I'm not here to castigate or say well somebody. So we are talking, young daddy. You know we used to talk about something. You know when they started all this Yawa body, we talked about it. We knew we said it that you and I, we were alone that day on your platform. We said exactly how it's going to be. And it happened exactly that way. You see all these things, critically thinking. If you look at it very well, me, I know what my mind is telling me. And I'm going to say it, your daddy, because I don't want to hammer on it. Okay? So, let me conclude on the Iroko or whatever journey. For me, it is unnecessary. But each and everyone has his or her own way of doing things. Okay, when you want to do your things the way you want to do it, I don't care. No problem. Go ahead. So you do what you are doing. The end result is the most important. If you're truthful and you're doing this with a good intention, we're going to see it. If it's the other way around, we're going to see it as well. But for me, I know where I stand. So, your daddy, all these the bad boys, when they were shouting, everybody rushed down to that platform, to Temi platform to go and listen to what is happening, from Temi to Tikabodi platform, from Tikabodi to Ufe White platform, just to know how they are hammering themselves, streaming them. Nobody is talking about, nobody, since that yesterday up to now, nobody's talking about whereabout of Black Widow. Could it be that Omoloba in Tanzania enjoying her life and will come back when she likes?
Ó bá di dọ̀là, a máa sọ ibi tó wà fún yín.
Okay, don't worry. See, don't that and this thing, you don't need to even speak to anybody. If you have been following this case right from the onset, you've been listening to people. There are some things you will understand automatically.
100.
Well, see, if you are a good listener, if you are a good listener, there are some things you will understand straight. Because we are not kids. Now, that is that about that. Now, where I want your daddy, what I want to say exactly is this, and everyone, all these things they are doing, all these things they are doing, especially on that 3-minute video. Me, I want to say something. No.
3 seconds. 3 seconds.
3 seconds, Jare. And if it's 3 minutes, maybe 3 seconds. These 3 seconds is the thing. Because I heard Yomi several times saying they should cancel the inquest. I laugh in French.
Ó miss
If you see anybody very soon, I hope that very soon they will not come up with the argument that that 3 seconds video will be used to charge some people to court. Go and tell Baba to hands off inquest. Walai, if that happens, if that happens, your daddy, then you know.
Olomo,
No, let me keep it. Let me stop it right there.
Let me reassure you. Let me say like President Buhari used to say. Let me assure you.
Ẹ lọ fọkàn balẹ̀.
Let me assure you.
So Baba should not listen, no, because my mind is telling me this is what they will come up with at the end of the day.
Bro.
Why do they not want the inquest to come back? Is it that because they know Eniyan Shoro is out of the game and the person that will be handling the case is a no, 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 no go area for them? And they know what is going to happen. So please, anyone close to Baba, if that should happen,
Olúọmọ, kò possible. Ẹ wọ ẹ fọkàn balẹ̀, kò possible.
Because
Greeting lẹ́yìn ṣe o, so ẹ ṣe greeting yín kíákíá o, àní kò possible.
Mami Rianu, Mami Rianu, God bless you, ma. Daddy, kákọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Sometimes I do listen a lot. And yesterday, ma, you said something, you and Mommy Yeti, because I was on the FYP, I was so busy yesterday. Mommy Jibi go, mo wá Mommy Jibi because gbogbo ilé ìtọ́ṣe lánàá yẹn, wọn ò lè lọ síbi kankan. Wọ́n máa ẹni yẹn gan-an máa lọ bá, máa so wọ́n pọ̀ ni. Mommy Rianu, you said something yesterday, and Mommy Yeti also said it. You should be very, very careful. They are coming, no. They are coming. And the target will be the people that are very vocal.
Olúọmọ.
Yes, your daddy.
There's something I know. And I can bet anything with it. Eh? Ẹni tó ń bá sọ̀rọ̀ fún the stage that we are in, tó ń bá bá sọ̀rọ̀ tó bá turn around to do otherwise, ó ti fẹ́ turn around tẹ́lẹ̀.
That is to say, ẹni tá a kọ́ níkà tó dẹ̀ ṣe òun gan fúnra ìka ti wà nú ẹ̀ tẹ́lẹ̀ ni. So, and how do we know? Your daddy, ah, ríra rí. I don't have your number, you don't have my number. I don't, you see, but we
I go even give you that one. See, make I first tell you one. I go give you that number because I go down. Me, I know they go DM, bro. No be sorry. I just tell. I mean, okay, lost DM. So tí bá mistakenly tí bá máa lọ message that is sent sí mi láti jẹ́ta.
Láti yẹ kí o fọ. No, understanding no matter. You know, when you send a message, the person is not responding. Don't assume the person is just ignoring.
You understand? No, my phone, you know, ah, why? I would DM myself.
Now, you see, oh God of mercy.
But Oluomo, let me assure you, let me assure you, I have listened to she to speak. I have listened to Baba. I've heard she to speak on this issue that they call justice for Mohbad. I can assure you, sir.
So, your daddy, your daddy, every day, they are strategizing. If we think because, okay, now Ènìyàn is out of the game, the coast is clear. The coast is not all clear. We should watch out. Everything, every step may be a strategy.
Olúọmọ.
So they can do whatever they like.
Olúọmọ.
Yes.
Bíbélì mi mọ nǹkan tí Quran sọ. Bíbélì ní pé ẹ̀yin ẹ má ṣe ṣe àníyàn ọ̀la.
Ọ̀la take care of itself.
Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí ṣe iṣẹ́ agbára wa ni.
Ọbalẹ̀.
Agbára Ọlọ́run ni. That Mohbad spirit is very, very strong. Though Ọlọ́run máa tú wọn láṣìírí.
That alone, Olúọmọ, that alone is okay. We have God is here. Ẹ má wọ ṣe bẹ́ẹ̀ ni wọ́n.
Mami
Wọ́n bá sá lọ́nà kan, wọ́n á sá lọ́nà méje.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n
Mọ́mí Bùsùmọ́lá nìyẹn, ẹ wo ẹ kí lorúkọ yín fún àyè tí ìwúrẹ́.
Èmi ni.
You see?
No, ohun yẹn lẹ́yìn kí dáyé mọ́.
What's your name?
Ah, ohun yẹn ò lè change láìláì.
Ènìyàn ṣòro.
Ah, ènìyàn. A máa sùn yín.
Ó yàtọ̀ sí ènìyàn
Come to think of it, your daddy, come to think of it. Come to think of it, ṣé ènìyàn ò ṣòro ni? Ènìyàn ṣòro tòótọ́.
Níbi tí yan 15 wà, wọ́n dẹ̀ ṣaláìsí, kò dẹ̀ sí anybody tó sọ pé oúnjẹ báyìí ló jẹ last, nǹkan báyìí ló sọ last, ibi báyìí ló kọjú sí tó ṣe lọ, last statement
kan
Sọ pé èèyàn ṣòro.
Èèyàn ṣòro lóòótọ́.
Èèyàn bímọ ẹ̀, èèyàn bímọ ẹ̀ kò lè sọ pé ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, kò lè sọ pé nǹkan báyìí ló pọ̀ ọmọ mi.
Àwọn kan dẹ̀ wà.
Ẹ̀ wá sọ pé ènìyàn ṣòro.
Mo rẹ́ni kejì, God bless you. Ènìyàn burú gan pàápàá. Ènìyàn burú. And there are some people, they cannot ask critical questions. They can't ask critical questions. All they want, nọ́ọ̀sì ni, kíní kan, kíní kan, all those shenanigans. So, to conclude, we shouldn't lose guard. God is the one fighting this battle, and God will fight it to the end. But at the same time, we should not lose guard.
I am a believer.
Mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú lógun. I keep saying it.
Right from the onset, right from day one, these people, they have been strategizing, they have been cooking lines, they have been doing different things. From that guy that said he saw Mohbad, up to now, up to different, different kind of lies. So they will be coming up with different narratives, different stories, because initially, in this Justice for Mohbad, we have two actors before. Now we have three.
Ṣé introduction ẹ ṣe ń ṣe báyìí?
Introduction, you. We have three now. God bless you. Thank you, your daddy. Let me for now. We shouldn't be scared. Everyone, be on alert. Watch out. Thank you.
Toby Bat, are you there? Hey, irú Toby Bat wo ló wálé ní ìráyè? Mummy Yebowa, go and let's have you.
Thank you, Critical Honorable York Dada. Good evening to you, sir. Ẹ ṣé o, thank you for all that you do. I greet everyone from the top to the bottom. Mr. Westo, good afternoon to you, sir. Mommy Rianu, good afternoon to you. Yawa, how are you doing? Toby Bat, àwọn olórúkọ púpọ̀, you no even fit know where dem dey, whether na Arsenal o, whether na Liverpool o, ìníwá láwọn Liverpool, ọ̀la, àṣà máa wá wọn káàkiri. How are you doing, sir? Bami Oluomo, welcome back. Good evening to you. Ah, ènìyàn ṣòro. Good evening to you, Olori. I greet you, ma. Mommy Birunke, good evening to you. All the comment section, God bless everyone. Thank you for all that you do. Thank you for standing strong. Thank you for being consistent and being committed. God bless you. God bless everyone. I just want to say that intro new. I have seen the backdrop from Honorable York Daddy. Where is your Saudi scarf now?
Ah, okay. Ah, ẹ já mi sí mo ń bọ̀.
Saudi scarf yẹn ló dàbí pé ó máa lọ dáadáa.
Ṣé white àbí black?
Black, black, Black.
Everyone.
The black will go well. Yeah, going by this backdrop, this is good for me. I want to applaud Mr. Muyiwa to say that yes, accountability started from his telephone contact with QH Radio, giving us the holistic summary of what happened between himself and our previous lawyer. That was very brilliant. We appreciate him. We're looking forward tomorrow. We don't care what the content of the account, what it carries. What is important is that you have respected the public. You have done what the public wants you to do. That is a big plus for you. That is a big plus for the Alobas family. We are proud that they are coming out to do that. I have never seen in the history of GoFundMe where anyone have given back to the public. Even tẹ́ bá wo gbogbo àwọn tó ń kígbe accountability, accountability, they've all got skeletons in their cupboard. Is it from the Sele guy and his team, to Paparingo and his team, to Ada Foundation and her team, to African Television and his team, all the way to even ẹ̀gbọ́n yín gan, anybody tó ń bá ti ń gbowó sí personal account tí wọn ò dẹ̀ tí ì jáde kan print statement of account jáde, gbogbo wọn ní issues, wọ́n ní skeletons in their cupboard. And for their Alobas family to have taken this forward, I say thank you very much. The Lord will honor you. You will not be put to shame. Going forward, you will see more of the support of the public because whatever it is, arata o, aradodo, aṣekini kan, accountability, accounting is accounting. We do not care what it looks like. Honestly speaking, we say thank you to you for that. A lot happened during the course of this week.
A lot came with lies, a lot came with propaganda. Let's not be distracted. Let's continue to forge ahead. We've got a lot to talk about. We've got a lot to deliberate. Like for those of us who were at the Ish platform today, we saw how he's outlined, in sequence, how it started with Ilerioluwa, things, the negligence of the police, how they bypassed, what they did not do, what they should have done differently. When you look at that, Mr. The Swift as well did another one, well detailed. You see, this is the thing, these are the things we want to be seeing. And when we look at all these things, we know where we're coming from, we know where we are, and then we know where we're going to. I want to applaud everyone that is doing all they can do. Critical thinkers, thumbs up for you guys. Thank you for all that you're doing day in, day out. We are proud of you. The Ish, thank you to every speaker coming out. I don't want to meet any names, so I don't want to mention names. All our speakers, all our panelists, all the commenters for being committed and standing strong. Thank you very much. We are a force to reckon with. They can go and regroup. Obviously, they are doing it, but please continue to be united is a lot, lot bigger than them. They will not be able to break us, but when they find out that a kàn ṣáà dà káàkiri yà ní direction and ní nǹkan kan, then they can penetrate. And if we see any one of us who is going astray, everyone is got the right to go astray. Just leave them. Láti bẹ̀rẹ̀ náà ti fẹ́ go astray yẹn, they were not even in from the start. Because I don't see any reason why something will annoy me and I'll just use that excuse, that little excuse to go and do whatever it is I want to do. I want to say that please, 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 united we stand, divided we fall. We're going to disagree, we're going to have issues, but in the issues and in the agreement, that is where the strength lies. And that is where we know that yes, we are loyal, we are strong, we are formidable. Nothing can break or change us. I still want to say here that I don't care about going to Idiroko, to all our members who went to Seme, Idiroko, Sambisa, Cotonou. Thank you very much. Ṣé dáadáa lẹ dé o. The Lord will keep us. The Lord will make us strong. I'll just to hold on for now until we get into the discussion critically. Thank you. Thank you to all our commenters. The Lord will continue to be with every one of us. Good evening to you.
Okay. Hi, Ènìyàn Ṣòro. No, sorry, Olaide. Sorry, sorry, please. Olaide, let's have you. Olaide.
Yeah, sorry. Good evening. Good evening, everyone. The great panelists, the host, commenters, Justice for Mohbad. A lot has been happening for the past few days now.
Sorry, can you just tell us what how come about this your Toby Bath? What happened?
Let's keep that for now. We are still going to let the cat out of the bag. Yeah.
Yèyé ní sẹ́, yèyé ní sẹ́.
You let the cat out of the bag later on that, yeah. For now, let me just stand on the existing protocol.
Kí post ẹ̀ kí báyìí sáko orúkọ yẹn.
Let me stand on the existing protocol. Thank you, everyone. Thank you for joining today's live. Basically, I'm happy. I think I was saying something on, was it yesterday on Tony Pepe's platform? When I said, me, I want, the only reason why I want.
Faboni, it's been a while. Good evening or good afternoon. I would want Baba Mohbad to do accountability, and not because of some people that never contributed are talking about it, because that show of shame, that man that went to Ekiti and relying on the man, that is a shame, honestly. Because you can't try that in my village. Kò ní kú ńbẹ̀. Kò ní kú ńbẹ̀, honestly speaking.
And you see this guy's problem.
We go to beat am.
Okay, just if I know they go.
I talk my mind. You get so Those things are not to happen again.
No, no.
So I feel like it needs to be done. Accountability, the money spent, even to some of the things that they did. But I don't know how they want to do it. I don't know what the reason why. But thank God they listen. And it's not because of, they were threatening us with EFCC one time, and one idiot was in my DM. December was on a live, and one idiot came to my DM and said, "Èmi màá ti Baba Mohbad sí, I will send Baba Mohbad to jail." Because I said,
Ọba screenshot ẹ̀ ká máa fi sí background ká máa mọ orúkọ.
The Block idiot down. You can't come to my DM and be saying nonsense because I said he's not going to do it. You're not going to do anything. You won't do anything because I've told you guys. I told you it's an open challenge. Go and meet SFU, Special Fraud Unit in Alagbon, and the EFCC. They are both in Ikoyi. Go there and do what you need to do. You don't need to be coming on Twitter and be crying over that they will jail him. You won't do anything. And okay, good. Thank God tomorrow we are expecting Baba Mohbad. But so many people say, me, I'm not a fan of it. I don't want it to come and be talking about it. But if people feel like Baba should do accountability on the money spent on the lawyers, fair enough. Let's say it pans out. And let's also continue to stand on justice. Let's do what we can. If not to go border and station ourselves there, fine enough.
My own video, I dey load down because me sef, I wan tomorrow like this, I go start my own waka. I go airport, I go do video. But problem kan tí mo ní báyìí, mi sí ní ID card tó máa hang sí mi báyìí. Wọ́n bá tóbi mẹ́ta.
Not good there. Not good. Not good there.
Red, blue, yellow. We are now here at the distance.
Let's support Yomi. Let's support Yomi.
Yeah, we are supporting him. We are supporting him.
Let's support anything he's doing. Let's just stand up. Let everybody do that thing. I'm of the opinion that everybody can do whatever they want to do.
We are in support full. Sorry, full support. Oh, yeah.
Yeah, because thank God, I wrote something a few days ago on my. I wrote it to every one of us, public, the public, the so-called public. I wrote something, and this morning I woke up this morning and I was on X and I saw Fabi's post with EIG, Ogun State and Lagos Command, and there's no traction there, no traction. Nobody engaged that particular post. As I think I saw it was 17 hours ago. By night, it be more than 24 hours. And that means there's no traction about his activities on X, on his own page. And which is what I'm saying, that we need to take it beyond of TikTok, and we need to let people know more about this. Yeah, I know TikTok is the base for just Mohbad, but we can as well take it out. And when people always talk about we are the public, you are the public, you are the public. Some people don't even know you. People come up and be like it's a badge of honor. That's a badge of honor that, oh, because you are talking about this man that you are the best person on earth. No, come on. So oh, the me on Instagram on X on ńbẹ̀. So don't come here and be saying you are the public, you are the king, you are the king. Take it out there and let's see your power on social. At least we know someone that is very strong on all platforms. And when she opens her live, she's got mad views on Facebook and TikTok and also. Right now.
Ó ṣe rán mi létí ìjọ jẹ́ interject ẹ jọ ó ṣe mo ti gbàgbé. Let me use this medium to appreciate Bukky Jesse for joining the people that celebrated with me. She actually posted my picture on her page, and I was like, I was feeling, oh, this is love, man.
Fine Picture, you can't resemble better person.
Thank you.
Yeah, he's always been a better person now.
Last, last,
Handsome 36 years old guy.
Last, last,
No, ní mọ̀ pé inconclusive ni.
They don't give me my own. I don't.
So thank everyone. Thank you. We are for tomorrow, and let's see how today's program goes. I know we are still going to switch to something else later. Thank you all.
Kí lẹ fẹ́ switch to?
To something. My house
Èyí boys wọ̀nyí, kí lẹ fẹ́ switch?
Àwọn àtàtún ní pink clip o. Ṣáwọn young daddy pink clip. God will give us a pink clip o. I pray o. Thank you all. Let's hear from which of the Niyo show is this? Is it I don't know.
Have we changed the topic? Why is someone want to almost wet, wet, wet?
Ìbò lẹ́nu ti rí yẹn báyìí.
I don't know which I mean wet like my DM is still pusher. Valentine's Day is
Page, yeah, are we on the same page?
So I just
Fún mi rí àánú ẹ nígbà míì ẹ kì í yọ glasses
Allah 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 Allah
I saw I'm almost wet.
Ẹ kì í yọ glasses yín gbà míì.
Ẹ kì í yọ ẹ̀jẹ̀ yọ torí ó dà pé àti the same page. Kéèyàn kan máa
Ẹ yọ, ẹ yọ, ẹ yọ, ẹ yọ for now.
Thank you, Mama.
Ibo la já sí báyọ̀? Olúwa ṣàánú mi o. Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á jẹ́ kí mi náà ní pink clip o. Ẹ jọ̀ọ́ o.
Àgbàyà ni ẹ woman yẹn, ẹni yẹn sọ pé òjò ń rọ̀ lọ́wọ́ ló fi sọ pé àwọn ọmọ òjò tí fẹ́ pa ni. Òjò fẹ́ padà nù. Let's have ha ènìyàn ṣòro.
Fuck Daddy, please, I'll be back shortly.
Okay, sir. Okay, sir. Okay, sir. Sally, how are you? We can see you.
Good evening. Good evening here from here. Good morning and good that particular time you are in your area. I want to say good evening to all the panelists, my special host, Honorable York Daddy, that 36 years, who turned 37 this year. Who turned 37 this year, is now 37. So at least, wọ́n ti ń dàgbà sí. So I want to appreciate our people in the comment section. I say this struggle that we are fighting, we are not doing it for Ilerioluwa himself. We are not doing it for his father. We are doing it for our country, where all of us, we came from, our source, our home. And I know by the time we get this justice, all those evil ladies, all those evil in-laws, all those evil policemen in our country, they will think before they act. Anytime they want to do anything evil, they will think that this thing, so so person, Mohbad was killed and he got justice. So anybody, even whether you are rich or you are not rich, justice is certain. So, and I want to encourage my people. Ìbẹ̀rẹ̀ ò kí ń ṣe oníṣẹ́ àfẹn tó bá ṣe dópin. Anybody can be, you know, anybody can approach you. It's left for you. If you really know that, no, justice is what I want, you won't be bought. Please, for God's sake, I'm not begging anybody, but I'm only saying it. Let's stand firm. If a mother can witness, allegedly, can witness the pie of his son and still supporting those people that she felt they were part of the engineer, the headquarter room to the pie of his beloved son, cannot come out boldly and say something. If a brother could be there and cannot say something, so mélòó mélòó làwọn those people that this guy given 1 1 million when he came back from Chove in the United Kingdom. So, no, because you might be thinking, why did I come about this ènìyàn ṣòro? Yeah, ènìyàn ṣòro ní tòótọ́. I don't care. I don't know whosoever might have been bearing the name. My own is ah. When God said, inú òun bàjẹ́ nígbà tó ń dá ọmọ ènìyàn, nígbà tó ń rí the kind of The kind of being he has created into this world. If a dog, ordinary dog, can cherish human being, how mélòó mélòó làwọn ọmọ ènìyàn tó ṣe pé we are supposed to cherish ourselves, we are supposed to be our brothers' keepers, and we turn out to be our evil den to all our friends. Nothing, I'm saying it and I'm still saying it, nothing can, you know, can, I cannot compare anything to this justice. This justice in my heart is as important as anything. When we were praying on Mommy Rich Grace this platform this evening, I saw Bosrat níbi tó ti ń rìn gbèsègbèsè kiri. Nígbà tó ń béèrè tọ́lọ́ díje tó ń béèrè lọ́wọ́ èṣù, kí ló ń wá kiri, ó lòún rìn òun rìn láàrin ìrìnkèrindò ayé. No bearing, walking about. All of them, they just rushing into the show. So you will know pé wọn ò níṣẹ́, they are just walking about. And for the person crying all around the places, we know àwa tá à ń ṣiṣẹ́, we know ourselves. My able critical thinkers, we know what you are doing. Continue with that thing that you are doing. Those people that are working silently, those people that are working diligently, you cannot over máa tap mi tó ti jẹ. All of you, God will expose you. You'll be looking for way. If you are here, first of all, let's look for this justice. That is when God will crown whatever you put in your hand. That thing that you think, okay, mo fẹ́ build the personal NGO mi, mo fẹ́ ṣe kinní kan, I want to do this, I want to do that. First of all, pẹ̀lú ọwọ́ mímọ́, look for the justice for this boy. And after that, every other thing will be added. Look at everything that is happening about in Nigeria now. It's because they refuse to give this boy the kind of judgment he really need. Give this boy the judgment. Let the justice prevail over those people that buy him. And you will see how things will continue to work well in our country. Let's start from that side. Let's start from that side first. We cannot continue to run away. Ṣebí Portable fi ọmọdé ṣe yẹ̀yẹ́. What is happening to him today? That is ikú tó pojú gbà ẹni, òwe ló ń pa síyàn. All of you that you think you want to remain silent, that you will not put your hand, mi ò fẹ́ kán rí mi bẹ́ẹ̀ o, mi ò fẹ́ kán ṣe kíní kan. All of you, you are coming back until this boy, until we get him justice. That is when everything will work well. I'm not cursing, but we must first of all look for the justice for this boy. And we are saying it. Àtúntọ́ àdẹ̀túntún sọ. Every one of you that you know, mo fetí gbọ́, mo mọ̀ sí, mo wà ń bẹ̀, mo ṣe, all of you, you will not go unpunished. Your rest has been taken away from you until you come out and before next month, ẹ máa jáde síta, gbogbo ilẹ̀ máa kà, all of you. Ègbọ́n sọ pé kan ti ní blood pressure, ìyá ìkan ní kinní kan, ò tí ì ní, ò tí ì ní rárá rárá rárá. You will not know peace. That peace will be taken away from you until you come out, until you come out boldly and say, this is what I did concerning Ilerioluwa's spy. Until you come out and say it boldly, you won't be yourself. And I want to say it. Ẹ̀yin agbẹ̀yìn bọ́bẹ̀ jẹ́, you that you want to build mansion over this 26-year-old boy matter, you want to build mansion. First of all, get justice for this boy, and every other thing shall be added for you. I say, I'm greeting everybody. God will grant us, those of us that we are faithful with it, God will continue to bless us. Ibi tá a ti ń mú owó ta fi ń ran justice yìí lọ́wọ́, God will continue to help us. To our able emperor, God is with you. Nothing will do you. You are able. God is with you and he will continue to be your guide. Amen. Ẹ jẹ́ ká fẹnu dúró, ènìyàn ló ṣòro ju o. Thank you.
Next, next, please. Next, please. Each talk. Then Ibironke.
I think it's Ibironke that is next.
Okay, Ibironke, abeg. Olade, help me, guy. I know where my glasses.
Okay.
Please, I'll join you in a second. In a second. At the road. I'm on the road.
Okay. Yeah. Okay, no problem. No problem. Ibironke, are you there?
Yes, I'm here. Good evening, everybody. Westo, Amomiriano, Olaide, Barrister Without a Chamber, Mommy Coach, Ah, Ènìyàn Ṣòro, Yèyé Bọ́bagúnwá, Ishtok, and Honorable York. Good evening to every one of us. So I want to talk about the caption that York Daddy put up. I said accountability quest that's coming up tomorrow. I'm really so happy that this is coming out. I really won't be bothered. I mean, if Baba doesn't say anything about it, it doesn't matter to me because I know what I know and I believe in what I believe in. But the fact that Baba is coming out to address it, I really, really appreciate, I really, really love and appreciate it. I think it was on Saturday when I was listening to, I think it's QH radio. I just heard it briefly. I heard Mr. Muyiwa talking. I was like, in my mind, I'm like, ah, people have been calling this man, and he's not talking, but now he's gone to QH radio and he's saying something. But I really didn't get the content of what he was saying. I just, I was busy, but I just heard that he was talking. But when Oluomo was talking right now, he said, oh, that, no, I think it was Yeye Bobagunwa. She said that Mr. Muyiwa went and he said what he should say and that, it's, I mean, he said what was expected and everything went well, that she's so proud. So, I mean, that made me to know that he said something that he should say. And now that Baba is coming out again, I really, really appreciate it. So for all those people that they've been like, ah, Baba has used the money to build a mansion in Ekere Ekiti, and then that, oh, he spent the money, someone had a baby for him, oh no, someone was pregnant and he's going to spend, like, he promised to give the person 3 million to have an abortion and all of that. To all of them that have said a lot of bad things about the man, things that they're so unimaginable, things that you don't think will come out of people, for all those that have said that, I'll say shame to them, when it comes out tomorrow, like Yeye said, whatever the content of it is, but at least it's coming out to say this is how far we've gone. And one thing that I heard Mr. Muyiwa say, as per the other lawyer, he said, well, we're not owing him, that we're not owing him, and then he needs to come and tell us how, I mean, how the 9 million naira that is asking for, how it came about that. I mean, just, I mean, that this side is not owing him, and then he should not be expecting anything. So I really appreciate that. So God will continue to be with Baba even as he comes out tomorrow to talk. And like I say all the time, I mean, I'm with Baba, whether he's standing up, whether he's sitting down, and I'm not shifting to the left, I'm not shifting to the right. I stand by him and I'm with him, come rain, come sun. And I think Oluomo said something that whoever at this point, whoever that is taking a turn, they're taking a turn because wọn ò tiẹ̀ stable tẹ́lẹ̀ náà, so that's, they're turning around, they're turning around because they want to turn around. And everybody that is standing for him, is standing for him, and they know why they are standing for him, and they know that there's a, I mean, that they know, they believe in him. And like I say all the time, he's the only one that wants this thing. He's the only one that wants this justice of all the family member, and he's the only one that is standing strong and standing straight and standing firm and say, wherever I'm going to get it from, I'll keep doing what I'm doing until I get what I want to get. So to everybody that has been with Baba, that is supporting him, particularly this group, the true ones, there's so many people saying, oh, we're with Baba, saying it on the tip of their tongue, but kò dé inú wọn. But for everybody that's saying it láti inú wọn and saying we're with Baba, I applaud everybody, and I mean, I'm so appreciative of everybody, and I'm proud to be a part of this group. We don't probably don't we don't know each other, but of course we know each other by name and by voice. But for everyone that's standing with Baba, I applaud our courage, even standing strong, even in the midst of all the criticism left and right, that we're not shifting, and then God will continue to be with all of us. That's just what I'm going to say for now, and then I'll just yield until we'll have to talk again. Thank you.
Yeah, thank you, ma'am. Thank you for your submission. And As you said, is the reason why some of us are also say, okay, no wahala, let's go the accountability, and then we will be able to say more about that tomorrow on anything we see. Each talk, are you ready, or we go to my coach? Is not ready. My coach.
My barrister tí ò ní ṣe ń bá.
Welcome, ma.
Good afternoon, good evening, everybody. Good evening, Mommy Yeye Baba Gunwa. The East Talk, Westo Ade, Mommy Rianu. Ha, ènìyàn ṣòro, Mommy Bọ̀súnbọ́lá. And Mommy Bironke, good afternoon. What will I even talk about? Let me just say something. Yesterday I heard something. I don't know if it's true, but I want to talk about it before I say anything. I heard that the Shoro was fired from Ogun State, I mean Ogun State University, for asking more, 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 more money from students to buy handout and to pay their way. I don't know how true is it, allegedly, allegedly, and allegedly. And that he was fired before because of that. And this was coming from some students that attend that school. So those are his characteristic of those are characteristic of Eniyoshoro. More money and more money and more money. I never heard this one before, but what I heard about him was he was part of the lawyer for Yoruba Nation that they siphon all the money. That's what I heard somewhere. And that was the only thing I heard against him when they were bringing him. And I think I talked about it, but nobody listened. So, Niyoshoro, all your target was the money. Why you say you have interest, you want to do pro bono, was the money in Kinote GoFundMe. And we thank God that review you have to every member of J4M. Because if not, by now we would have finished that money and then the dragging on Baba would have increased. But thank God we are able to know who you are now. And I know so many people in this journey. We know you for who you are, and I know they will never in their life recommend you to anybody to work for. I know that one for sure. Having said that, thank you, Mr. Muyiwa, for coming out. At least the one you have told us to me, I really don't want you to come and explain yourself before, but at least you come out to let us know that at every step you gave Eniyoshoro money. The only thing you asked him to do was to take out the money for DNA. Anytime it's time to pay for DNA, you are going to pay. And thank God you didn't pay him for that DNA. This man would have sit on that money and he will be telling you he want more 9 million. In all this journey, I asked a question from Mr. Guresi. I said, where is the pro bono in the job that Eniyoshoro did? I want to look from one angle. You say you're a pro bono lawyer. I agree. Where your pro bono lawyer would have come out was this place, because that's the only place I want to say you didn't charge money. At every step going to inquest, they are going to pay you 150, and sometimes you demand for gas money too. And after all this, the only thing you do was to contact pathologists and maybe the hospital that want to do DNA. If you didn't charge this money, I would have think of maybe behind the quality pro bono. Because in all this, I've never seen a pro bono lawyer that collects money the way you are taking money from this family, and you know that Baba is not the real the owner of the money, that the public are supporting him so that he will get justice for his late son.
You came in as pro bono. Baba trusted you because I know Baba trusts you. And lawyer, I mean, Paris, I mean, Sanshitu was being hired. I have the opportunity or the privilege of calling Baba that Baba, ẹ ti gba time nísìnyí. Ẹ jẹ́ kí barrister yìí máa lọ. Baba was defending you. The rest is history today because I won't go deep. I personally called the Baba, I said, "Baba, ẹ ti gba ẹni yìí. Ẹ nídìí ẹni for now." Wọ́n wá ní báyìí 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 ló ṣe rí. And someone like me, I don't, even though if Baba Aloba senior me with just one month, I will still respect him. Even though I senior him, I will still respect him. Reason is that he is the one that is leading. We are seeing him. All what I want for this man is to get closure on the death of Mohbad and enjoy his life to the fullest. He has suffered to raise all these children, and I don't want him to like be suffering again, be looking for where morning, afternoon, and night food will come. So when I say, "Ah, it's okay, Baba, ilé ti tó tó," when he explained to me, I say, I will let you take your decision, and I will respect your decision. And I walk away. From that day to this day, I've never spoke up about that person. Even when some people are calling me, "Mommy coach, I mean, God's love, ṣe ní Dumosu ń ṣiṣẹ́." Those people that I say Dumosu gbúdọ̀ lọ yìí ni o. They call me and say, I say, "Ah, ó ń ṣiṣẹ́, bàbá sọ pé ó ń ṣiṣẹ́, jẹ́ ká filẹ̀." And that's the way it was. Baba trusted you. Baba respect you. Baba will tell you everything. So in your inner of inner, as a lawyer to Mr. Joseph Aloba, you are shooting him in the leg. I don't want to say you are working for his opponent. I want to say that you want to deplete that account and render him a handicap so that he will not go forward if there's no money again. I don't want to believe you are working for another person, but this is what I'm saying, that you are collecting that money and making it looking like you are working. After the money finish, the job will now be dragging and they will sweep it under the carpet. That is where I see you, Mr. Odumosu, lawyer Eniyanshoro. And this is really bad. If someone hire you as a lawyer, the best the person can do is to trust you and just offload everything he knows and what happened to you. I don't know how many of the secrets that Baba knew about this boy Pai that he has shared with you because you are his attorney, you are his lawyer, you are defending him. To him, you are defending him. But to everybody, to someone like me, no, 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 no. You are not defending him. You don't care how much of dragging is getting each day on social media, on the streets, anywhere. You are happy. I don't want to say that, okay, you are doing, I mean, someone already pay you to compromise. But let me tell you, Lawyer Odumosu, you claim you are the head of the legal team of Baba. When they asked that this kí náà tẹ̀ tí ń pè autopsy and toxicology be done and not be revealed to Baba, what did you say about it? Did you fight and say, "No, it's not going to be like that"? Give me one minute. So please, God can be.
Okay, ma. Yes, ma'am. Good evening, everybody. The panel, the host, all the commenters. Thank you so much. Mommy Coast, thank you. Barrister Laidi Mami Riano. Ah! Ènìyàn ṣòro, good evening. Mrs. Irubiroke and Mami Bubaguma, Mrs. Tali, Mrs. B Beats, and every other person in the comment section. Thank you so much for joining today.
Once again on this inconclusive platform. I want to appreciate you all. I see the background, 90% or 99.9% of the people present in this space, we can all agree that the issue of accountability, we have addressed it and it's gone, right? But then, just like it has been highlighted by those who have spoken before, that for the sake of some people, and I'm sure if the program starts by 5 o'clock Nigerian time tomorrow, before 10 o'clock, it has given them another content to talk about. Because there's absolutely, absolutely nothing you can do to satisfy anybody, most especially those set of people. And it's going to reflect, just from the angle that Mommy Kochi was coming from, how much the barrister was paid, how much he has collected in total. It's gonna come to the general public because the general public requested for it. So by then, the 4.8 that the barrister claimed he collected, we'll see how the 4.5 came into being. The Eleyoro, which is the African television's case, how much it was paid, the DNA, the coroner inquest, whatever, how many 150,000 naira, and all of those things are going to come out. Not, I don't need it. You understand? But just like Baba will say, ẹni tó bá ń bó ẹ̀pà fún afọ́jú, ó gbọ́dọ̀ máa súfèé. I asked myself one question yesterday. When they said probably some money were being donated, blah, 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 blah. I said somehow, sometimes some people forget the main reason why we are in this justice for Mohbad. And I said, what if there is an urgent need and there is nothing on ground? Is it the same people that are donating this money that we're going to go and meet again? You understand? But then that is by the way. So accountability to be done tomorrow is a welcome idea. And it's going to show what and what and what goes out, who and who gets what. And at the end of the day, am I having any doubt? No, I don't have a doubt. At the end of the day. Am I earnestly waiting for it? Absolutely not. I'm not earnestly like waiting for it, like accountability. No. So for some people, for those people, it's going to be a content for them tomorrow. Because without Baba, they can't talk. You understand? So that is that about that. We're going to be waiting. We're going to be there. And I perceive in my own opinion that it's going to review a whole lot that we don't even know about the account. So let it be content to them. All them crunch queen, these days I'm beginning to mention some names. Oyin aburú àní. Ẹni jẹ́ nǹkan tó dùn. All them crunch queen, all those people, you understand? It's gonna, on my phone, and those people that went to Ekiti, and even the so-called Yomi Fabiyi, who did not even know anything about the GoFundMe, and started talking about the GoFundMe. You understand? Why did they buy pure water? Why did they buy pure water? Why did they buy pure water? That's what you're going to be hearing tomorrow. So everybody be ready. Oh. Why did they buy pure water? Must they buy pure water? When it was when the lawyer came out and he said he collected 4.8 million naira, none of them said, why would they pay 4.5, 4.8 million naira? But I could remember there was a time when some people were saying, why would they pay some shit to that amount of money?
Why would they pay him that amount of money? But when he came to another, see, we didn't pay close attention. Ladies and people was saying maybe yesterday, or I think yesterday that we didn't pay attention to some things, so blah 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 blah. You know, back then it used to be when we talk about SAN Shittu like this, yeah, but when we talk about the other person, yeah. When you mention SAN Shittu, yeah. And the man, I think the man is just so calm. He knows what he's doing. Remember all those publications that were coming out, and you see the head of Aloba's legal team. Then you will see the name, bang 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 bang. Ah. And I asked myself, wait, who is the head of the legal team? Ah, he now wow. You allow. But at the end of the day, God is faithful, right? God is faithful. So let us all be, did I say we should be prepared? There's nothing to be prepared about. I trust Mr. Joseph Oluwabamiwo Aloba. If there's anything to hide, he will rather not come out. How many of us we've told him that there is no need to do accountability, this and this, that and that. But at the end of the day, he said, no, I'm going to do it. I'm going to do it. And I hope Eleyero is not going to come out and say Mama Ekiti should come and do accountability for the money that they put in her account when he traveled to Ekiti.
Oh my
I hope Eleyero is not
àwọn ni kò tí kan màmá, ó máa kàn wọ́n.
I hope Eleyero is not going to come out and say, hey, Mama, when we came to Ekiti, we brought your account on the this thing. How much was the total that was inside? Orin Aburuwa. Then the check what to do. But then that's just on the line. You know. So accountability is good for them. Accountability is good for them. Just for them. We don't need it. I want to address in Kotama address and to move forward. Just like I used to say, dear pessimist and optimist, while you are arguing whether there is water in the cup or not, I sold the cup. So while they are arguing about accountability, this one and that one, we have moved ahead in justice for Mohbad. We have moved ahead in justice for Mohbad. There was a time when, you know, the Crunchy Queen will always say, I will account for all the money that is in it. Then I wanted to ask myself one question. Ah, wait. Okay, to what level before you were, is it sacked? Before you were sacked, to what level were you boasting of that you will be able to account? To what particular level were you boasting of that? To what level? Àwọn ọmọ bó ṣe ń lọ, ọmọ bó ṣe, what is kí ló ń bó ṣe, kí ni kí ló ń lọ náà? Kí ló ń lọ? Ẹ̀yin Nàìjíríà ìdíkù, ẹ̀yin akíndání, ẹ̀yin akíndání dání, ẹ̀yin ẹni olówó ìṣó tó fẹ́ kọ́lé alájà gogoro. So, ladies and gentlemen, let's continue to enjoy the show. Don't forget, on Friday, after accountability, hey, Thursday is accountability, Friday is Valentine. All right, we up. All right, before I leave, Honorable, yeah.
Wednesday, Wednesday is accountability.
Honorable, I sent a message.
Friday is love.
Ah, sorry. Wednesday is accountability. Ẹ má bínú jàre.
The ish talk. The ish talk.
Yes, ma'am. Yes, ma'am.
Ah, yesterday. Kí ló ń ṣe inconclusive báyìí? Kí ló ń ṣe inconclusive báyìí? Ó ti gbèdé o.
Oya, drop the host. Drop, drop, ẹ drop host, ẹ drop host.
So, yesterday, your name was mentioned that kán pé ìṣìwà kan wá gbowó ní platform tó ti ń gbowó. Àdẹ̀rí ẹ̀ kó lọ́dọ̀ lọ́dáwó.
Yeye ògbóni yeye já. Mọ̀mí coach, iye yeye yeye ògbóni yeye jáskéré wo jáskéré wo jáskéré wo jáskéré.
Mo fẹ́ ẹ pé ìṣùwà, ẹ pé ìṣùwà, ẹ pé York Daddy wá, àwọn méjèèjì kan wá dáwó.
Ẹ
Bóyá Yọ́ọ̀kì náà fẹ́ pè.
No, wọ́n ní ẹ pé Ish wá, ẹ pé Yọ́ọ̀kì wá, káwọn méjèèjì wá dáwó. Àfi báyìí ṣe ní kẹ́ jáde, ẹ ṣe láwọn báyìí ná.
Ẹ mo reason tẹ́lẹ̀ òye dáhùn ni pé anybody tó bá máa address mi, ó gbọ́dọ̀ fi power of controller síwájú orúkọ mi. If you no put power of controller, mi ò ní dá ẹ lóhùn.
Kò fi sí lóòótọ́, kò fi sí lóòótọ́, kò fi sí lóòótọ́, it's funny.
Nǹkan tí mi lè dá. Nǹkan tí mi ò lè dá.
Àti
Nǹkan tí mi ò lè dáhùn.
Thank God pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a ti rí síwájú kó tó máa ṣẹlẹ̀. Kò bá wa kan ní kí náà ti ń porúkọ ìgbà tí everybody ń jáde, my kí náà sọ.
Vengeance ni ọba náà wà wà o. Màámi coach, ẹ má bínú kẹtó kàn. Màámi coach, kẹtó kàn. Vengeance ni ọba dẹ̀ ti wà òkè bá kò bá jẹ́ Honourable York àti Vengeance. Àwọn méjì, combination méjì yẹn ọba ti wà òkè kó lọ dáwó bẹ́ẹ̀.
Wọ́n lọ dáwó mẹ́. So a ti rí gbogbo ilé síwájú, mo lè rántí pé
Mo gbọ́ kọ mi látàbẹ́lẹ̀, mo dáwó náà.
Tẹ́wà lábẹ́lẹ̀ ni.
Mo dà lọ underground. Underground.
Okay o, ẹ ti dáṣẹ́.
But jokes apart, with all due respect, my own opinion is different, and I think, and this is a personal thing now, not collective. When Egbon reached out to me and he said this, and I said, "Okay, I've heard, I'm going to put my own money into it." So tomorrow I'm going to do the needful, but trust me, we are supporting so that we want to ask for accountability.
York Daddy.
Ẹni yẹn ti sọ pé òun ṣe accountability, báwo lẹ ṣe máa wá fẹ́ béèrè accountability?
Ẹni sọ̀rọ̀.
Ẹ tó sọ pé wọn gbúdọ̀ béèrè accountability lọ́wọ́.
Me, I have different opinion to this.
I even want to finish my submission o. Let me, your daddy, mute yourself. Let me just finish my submission.
Ẹ jẹ́ kí stock parí kẹ́ tó gbà lọ́wọ́ stock now.
Ó ti parí, stock ti parí, èmi ló fún stock láyè tẹ́lẹ̀, ṣe bí ẹ̀ bó ti wà. Ẹ̀ṣẹ́ dá sí ńgbà táwọn tá ní kí stock máa sọ̀rọ̀.
Stock was talking. Sorry, ma. Stock wanted to say something about Friday. Me no why interested. Oh yeah, please. Ẹ jẹ́ kó sọ Friday yẹn náà. Stock.
Okay o.
Sọ Friday.
Ẹ má gánà mana.
Okay, ba masala mai gidana. Oya. Ah, tomorrow is accountability. Accountability on Friday here on this platform. Gbẹ̀gẹ̀dẹ̀ agbiná níbí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
I have told everybody. Gbẹ̀gẹ̀dẹ̀. You see, honourable, number one, I'm in a competition with you.
On Friday, àsun ni kò ń gbé wá o.
I told everybody.
Ah, competition kẹ̀.
No, Honorable York, I'm in competition.
Àsun ni o.
Me and you, we are in competition.
Eh?
I told everybody in the morning, but because they don't like me, that's why they didn't tell you.
Ah.
It's a beer beer competition. Your beer beer and my beer beer we are doing.
Abeg, I don't understand wetin I dey talk. Papariano dey live. Sorry guys, I need to. Papariano is live. Oh, it's not time to play.
And we're able to investigate, interview, we will see the crack. So those are the strongest evidence that we have in this case, and nobody has been able.